Oh yeah. May 5, May 5. Ìṣẹ̀lẹ̀ ńlá. Ó mà ṣe o. Gbogbo igi kọ́ lọ lọ́pẹ́ ń
Gbogbo ewé kọ́ lélẹ́wé ń já o.
Gbogbo odò kọ́ ló mú ẹ̀ ń wẹ̀. Ọ̀rẹ́ mi.
Ìṣọ̀nù ẹkùn dààmú mọ́ra. Abẹ́ orí.
Eégún gbẹ́sẹ̀ lẹ́gò.
Èdè I can never forget. Ìwọ lọlọ́run mi ò dábọ̀.
Ìwọ ni.
Ìwọ lọlọ́run mi ò dábọ̀. Ìwọ lọlọ́run mi ò.
Ọlọ́run mi ò.
Má dá mi fún yà jẹ.
Ó dá mi fún yà jẹ o.
Ìwọ lọlọ́run mi ò dábọ̀.
Bàbá.
Ìwọ lọlọ́run mi ò dábọ̀. Ìwọ lọlọ́run mi ò. Má dá mi fún yà jẹ.
A day I can never forget.
Ọjọ́ náà rèé o.
A day that sticks to my memory. Ọjọ́ náà rèé bí àná.
Yeah. Yeah. What's up, ladies and gentlemen? It's your boy Legelio and another one, ladies. Yeah. Ọmọ ẹlẹ́ kí ló ṣẹlẹ̀? Dìde ńlẹ̀ jẹ́ ká tẹ̀lẹ̀. Sẹ́kọ̀ọ́dì jẹ́ ká jẹ́bẹ̀. Mo ti gúnyán jẹ́ ká rún bẹ̀. Àkèrè ní kóhun má dùn bẹ̀. Tapá títọ̀ òun máa tẹ̀lẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa jẹlẹ̀. Ẹ máa fọwọ́ yín láyẹ̀pẹ̀. Ká máa jàdá sókè lẹ́mẹ̀wá. Ibi pẹlẹbẹ ló máa wà. Mr. Man èmi ò bẹ́jà. Èmi ń wọ́mọ kékeré wà. Àti kọ́ ti pẹ́ wọ̀ mọ̀ wá. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ń wá wà. UK wọ Canada, Ọ̀kla wọ Atlanta. Ẹ dìde lẹ́jẹ̀ ká jó ẹni lè jó tẹ́ bá darúgbó. Èmi lọ kó àjẹ́ ọkọ̀ ṣó ẹwà àwọn ìyàbọ̀ bọ̀ ṣe ń jó. I rep this man called the green. Rest in peace Barack Green. After ilé ẹ̀ ṣe mí nígboro ayé wa ní ẹ̀ ṣe mí. Wọ́n gbọ́ pẹ́lẹ́kẹ́ ń bọ̀ wọ́n sáré, wọ́n fọ́ lẹ́gbọ́n torí wọ́n kéré. Wọ́n gbẹ́kẹ̀ wá wọ́n ní ṣègede, wọ́n fapá gé, wọ́n ti fẹsẹ̀ gé, wọ́n lọ wọ́n bọ̀ bí àgbọ̀ ẹlẹ́pọ̀n. Golden ó yá jẹ́ kọ́ mọ̀, wọ́n lọ kóra wọn jọ torí success mi, wọ́n bí ìyá ire ẹni tako èmi rà. Okay, alright, alright, alright. Àwọn ọmọ yẹn kéré sí nọ́mbà. Aye. Okay, alright, alright, alright. Àwọn ọmọ yìí kéré sí nọ́mbà. Aye. Yeah, make I tell you this is my life. Popping shopping, I'm riding high. Shopping London, shopping Dubai. When you see me, you just say I. I be the man you go on here. Mo dàbí diamond ṣó ti yẹ. Mo gbẹ̀yìn wọlé oríṣi díẹ̀díẹ̀. Owó mi ni ó yá san díẹ̀díẹ̀. Lẹ̀kẹ̀ ń jábọ́ sun sókè. Ẹ má lọ fi skunk wé cocaine. I don take no be today. God don bless me, no be mistake. Jayé fọ́nrín jẹ́ lókà. Mo ń jayé orí mi mi ò bọ́dà. Àwọn ẹni mi jákọ́tà torí power bag kàtà sọ́kadà. Èèyàn bí Sanyẹ́rì lọ wàlà, wíṣkì lórí ẹ̀bọ̀rún làlà. Àná tí ló kù today, mo ti arrange ara mi sínú range. Àkàrà òyìnbó lọ́pẹ́ cake Mr DJ fi sí replay. Ọ̀pọ̀ aṣọ ọ̀pìwòrìwò tẹ́bá lọ díẹ̀ mi ẹ máa rí ìrànwọ́.
My country people, in case I never know this, my guy, nah, Legally, the king of rap, and I go dance, dance, dance away on our sorrow. Ewo, bomba.
Wọ́n gbọ́ pẹ́lẹ́kẹ́ ń bọ̀ wọ́n sáré, wọ́n fọ́ lẹ́pọ̀ torí wọ́n kéré, wọ́n gbẹ́kẹ̀ wá wọ́n ní ṣègede, wọ́n fapá gé, wọ́n ti fẹsẹ̀ gé, wọ́n lọ wọ́n bọ̀ bí àgbọ̀ ẹlẹ́pọ̀n. Golden Sun, ó yá jẹ́ kọ́ mọ̀, wọ́n lọ kóra wọn jọ torí success mi, wọ́n bí ìyá ire ẹni tako èmi rà. Ó yá jẹ́ clear fún wọn túbà lórí kúmbà.
Okay, oya, to the right, to the left, to the middle, to the center. Opukolo, make I enter. Oya now, oya now, all right now.
Àánú pẹ̀lú ọkọ mi, dìde dìde jókòó.
Ẹ kú àlejò wa.
Jàre, mọ́mí àdàdì ńkọ́?
Àlàáfíà ló wà.
Báwo ni iṣẹ́?
Àdúpẹ́ mà.
Èyí mo ní kí Ládé pè é wá. Yes. Because Ládé ti sọ fún mi pé ẹ ti conclude láàrin ara yín pé ẹ máa fẹ́ra yín.
Bẹ́ẹ̀ni ma.
Mo wá ní kó bá mi pè é so that wàá lè bá mi sọ fáwọn parents ẹ kó mú date so ká ṣe gbogbo nǹkan tá a máa ṣe lásìkò, àbí báwo wà ní?
Mummy, ẹ ṣé gan ma, ẹ inú mi really dùn gan. Mo dey appreciate the kind of love tẹ́ ẹ̀ ń show sí wa. Kò sí problem, màá jíṣẹ́ fáwọn òbí mi. Èmi gan, I cannot wait. Ẹ mọ̀ pé mi ò fọ̀rọ̀ láti ṣeré.
Ṣé gan ni, mommy. I love you so much.
Thank you, I love you too. Ṣe jókòó. Kí ló máa jẹ báyìí?
Oh, mommy, ẹ̀yin lè tún fẹ́ dáná fún wa. No, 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 no. Èmi máa wọnú kitchen yẹn lọ. Ẹ má máa ní pé kitchen yẹn ni o. Máa dáná for everybody.
No, ṣáà jókòó tí Ládi. Máa lọ prepare
Ẹ ṣé gan ma, yes ma. Yes ma, yes ma. Ṣá, ah, ah. Mo imagine bó ṣe wà náà ní láti ìgbà tó ti ń wá sí ilé. She's such a nice woman.
Ó ṣe kí ló ṣe ẹ́ náà? Látara tí mo ti pe nọ́mbà ẹ̀ tó jẹ́ sọ pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀, kí ló happen?
Ẹ má bínú, street kejì mo wà tẹ́lẹ̀ ṣe pè mí báyìí, mo kàn sáré bọ̀ náà ni, ẹ má bínú.
Ẹ dúró, kí ló dé tí gbogbo ibà yìí dábàá yìí? Àwọn ọmọ ilẹ̀ tó wà ibà yìí kọ́ ìbò lọ́wọ́.
Ìkànnì wọn ṣe bẹ́ẹ̀ dè máa ní ibẹ̀ ni gbogbo wọn dẹ̀ wà, even though gan sọ PR club yìí pé àwọn ní wálé ni.
Wọ́n ti lọ sí lórí bẹ́ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ de ìkànnì wọn.
Àwọn máa ti sùn lébi nìyẹn.
Ọmọ ọṣẹ́ ńlá nìyẹn o. So a lè rọ́mọ kan gbé níbà lálẹ́ báyìí.
Ẹ sà, mi ò lè assure yín, ṣùgbọ́n tó bá fún mi time mo lè strike out. Ó yẹ kí n ṣe lè rí àwọn ọmọ báyìí kó wa.
Wo ìyẹn máa better lọ ṣe yẹn fún wa jáde. Ìgbà tí wọ́n náà ti mọ̀ pé yẹn wà nílẹ̀, lọ ṣe fún wa.
Lọ kó ṣe normal. Ó ti sùn lé jàre.
Má pẹ́ o, má pẹ́ jọ àwọn ọmọ tó fún àtúnṣan.
Ká lọ káwọn alábìí wọn wá sí báyìí o.
Súnráyọ̀, ó mọ nǹkan tó máa ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀. Ṣe yẹ kò ń ṣe pé mi náà ò nífẹ̀ẹ́, mo love ẹ̀, but àwọn agídí pẹ́pẹ̀pẹ́ tó máa ń ṣe yẹn náà ni.
Ara máa wí nǹkan mi, nǹkan mi wà máa sùn nǹkan mi. Ẹ̀ẹ́n, ah, ní ìwé ṣá, mo ti gbọ́, tó bá ti mọ̀ kó máa change.
Tó lè lọ sọ o.
Ah, ìyá ọmọ sọ lẹ́yìn.
Bẹ̀ẹ̀ tí bíbá yìí dá.
Ah, ó dájú.
Ọjọ́ tiẹ̀.
You are welcome, sir.
Welcome. Yeah. How are you?
Ẹ̀yin ò kí ń ṣe Yorùbá ni.
Yorùbá ni wà, but àwa náà débi báyìí, àmọ́ bóyá Ìgbò ní tàbí Yorùbá tó lójú yín le.
Ah, Yorùbá làwà ṣé àwọn ẹni tó lọ́kọ́ ayé lè.
Àwọn náà ni, àwọn náà ni.
Àwọn rè.
Àwọn rè, àwọn rè.
Ẹ o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ó ṣe. Ẹ wá tí wọn ẹjọ́ máa lọ náà. So by the time táwa bá fẹ́ kúrò bí báyìí, a máa pè é padà lọ pè wọ́n wá. Ẹjọ́ má bínú o, tá a bá ti fẹ́ kúrò, a máa rán sí yín, ó máa lọ pè yín padà wá. Ṣé gbọ́? Ẹjọ́ má bínú.
Wo, fi wọ́n sílẹ̀, a ti mọ irú wọn. Tí wọn bá sì rí ọmọ tó pupa bíi sálámọ́, àbí kán rí ọmọ tó lẹ̀ pa, wọn ò tí ì believe pé àwọn rí ọmọ. Àwọn ẹ gbàgbé o, tí àwa tẹ̀ ń wo yìí, tá bá ṣeré fún yín, à ń tá bá ṣeré fún yín tán sẹ́, ẹ gbàgbé orúkọ tó sọ yín jọ súná yín.
Uche, kí ni gbogbo rubbish yìí náà? Kí ló dé tó gbé wa wá sí báyìí? Wọ́n ṣe normal. Wọ́n bá ṣe fi wá pa náà. Ah, ah, ṣé àwa jọ ẹni tó ń wáṣẹ́ ni? Wo, ó mọ̀ wípé níbi tí a wà, a ò wáṣẹ́, iṣẹ́ ló máa wá ń bá wa. Jọ nítorí Ọlọ́run máa gbèrú iṣẹ́ báyìí wá fún wa mú náà.
Uche, which kind bad luck you come give us this night now? I say if you wan give me market, make you give me market wey bam. Omo, you fuck up o, which kind work be this? Abeg, let's go jare, nonsense.
Uche, Uche, kókó ló burúkú nìyẹn. Ṣé ìgbà tó lọ lẹ́kọ̀ọ́ mi sọ pé mi ò fẹ́ wà lábí ẹ mọ́?
Wọ́n ń ṣe alábíàmọ́, ọkọ̀ tóbi ni.
Má máa ṣe bẹ́ẹ̀ jàre, wo gbọ́ gbogbo insult tó ń sọ ń sìn. Àwọn ìyàwó ilé ló lọ kó wà náà, wáyé tó ń ṣe nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ má bínú.
Àwọn sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀, táwọn kan bá mọ̀ nǹkan táwọn kan pín sára ni, táwọn ilé wa máa sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀.
Ẹ má bínú. Wọ́n ọmọ ni, ẹ má bínú. Ẹ mọ̀ pé àwọn tí mo bá yín nígbà tí mo jáde. Ṣé lè fún mi ní last chance kí tún lọ bí a mo lè rí àwọn test yín?
Ṣé bí la fẹ́ sùn sí i?
Bíra pé olùṣe yìí o, ó ti wọ́ọ̀rì ẹ̀.
Ẹ̀wọ̀n ẹja ṣe fàájì wa jàre wa.
Òwe kan tó o mọṣẹ́ ń ṣe mọ́, o mọṣẹ́ ń ṣe mọ́ àtọ́ àtọ̀. Àdáadáa ló ṣe o, máì kì í pẹ̀, àdáadáa.
Àwọn ilé láwọn ò wá ṣe wá sí ibà, àwọn agbọ́n ṣáwọn wá sọ salary mi ni. Àwọn bá sọ anything.
Àbí báwo ló ṣe ṣe ń ṣe tẹ́kọ̀ọ́ ti ya tọ́nu mọ́tò bá àbí kí ni fẹ́ sọ fáwọn pásítọ̀ mi báyìí ṣe torí Ọlọ́run ẹ́ tí wọ́n gbọ́dọ̀ mọ̀ báyìí sìn. Ó dẹ̀ dìgbà tó máa dé Ìbàdàn lọ́la.
Dráìvà, wọ́n ṣílẹ̀kùn jáde, àbí kí ló ń sọ?
Ẹ ìyá mi.
Epo tó àbí kí ni mo gbọ́? Ẹ jọ̀ọ́ kọ́ sílẹ̀kùn ẹ sí mi, ẹ jọ̀ọ́ kí ló ń ṣẹlẹ̀ sépo? Kí ló Ṣe epo kí ló lè fi gbọ́ ẹlẹ̀ sínú gbóǹsìn?
Àǹtí mi, ẹ wò, ẹ ní sùúrù. Ṣe rí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ mú ìmọ̀ bí mo ṣe máa sọ ní ẹ ṣáà rí pé mò ń drive ń bọ̀ láti Ìbàdàn. Ó ti yé yín bẹ́ẹ̀, ọmọ tí mo fún lówó nínú garage kó bá mi repo, kò bá mi rà á pé all of the sudden lèmi náà rí pé epo tán nínú mọ́tò.
Ṣé ẹ gbádùn? Ṣé ẹ gbádùn? Tó lẹ́yìn ìbò tẹ̀sán ẹ̀ kò rí èmi o. Ẹ jẹ́ mi sí ibà nínú igbó burúkú ní òrùn burúkú ibo mo fẹ́ lọ. Ẹ wá bá mi rojọ́ òsì kò wá níta fún tíṣà tó kọ́ ìwé. Ẹ mà gbà mí àbí ẹ gbà mí ni lóru yìí.
Báwo ló náà ṣe wá ṣe bẹ́ẹ̀ ni?
Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ah, madam, ṣe rí, ayé yóò ní bàjẹ́, ṣó yé yín? Kò ṣẹlẹ̀ sí mi, ọmọ tí mo fún lówó nínú garage kó bá mi repo ní òkú mi, ò bá mi repo yẹn pé, àmọ́ solution yìí wà, ẹ fún mi ní ìṣẹ́jú 5 péré kí n sáré lọ repo ní ilé epo tá a kàn kó tó di pé adé kó tó di pé mọ́tò yẹn takú síbi yẹn sì máa sáré repo.
Ṣó ṣe gbẹ̀jọ fún yín àbí òun lè jó òsì tẹ wọ́n rò láì ṣe obìnrin ìyàwó yín máa tíráì ilé olórí burúkú á ní kí la fẹ́ ṣe, ilẹ̀ ti ṣú, kí la fẹ́ ṣe.
Ẹ ti dàbà, mo mọ̀ pé ti bínú, àmọ́ ẹ fún mi ní ìṣẹ́jú 5 kí n sáré repo nínú mọ́tò yẹn.
Wọ́n á dẹ̀ fún mi ká tó wọ mọ́tò yìí gáràjì.
Àbí bí ibo la fẹ́ lọ lóru yìí.
Ẹ fún mi ní ìṣẹ́jú 5 péré, màá ó ti dé tán báyìí.
Ó lẹ́mọ̀ táwa yìí ná.
Aládé fún mi ká tó wọ mọ́tò yìí ní gáràjì o. Wọ̀ lórí mọ́tò làwọn wò báyìí, wọ́n lọ máa ṣàánú o lóru dúdú yìí.
Dírẹ́fà ilé tó yẹ pé irọ́ ló ń pa. Irọ́ ló ń pa epo 1 litre, 2 litre náà máa rà káàkiri sínú mọ́tò. Tó yẹ ń lọ, Ọlọ́run ló mọ ibi tó ń lọ, Ọlọ́run ló mọ ọjọ́ tó máa dé.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ àdúgbò táwa yìí àbí ibo la wà?
Àǹtí ẹ fọ́ ni bí òun kankan níbí báyìí náà ṣé bá jọ wà ní mọ́tò yìí ni ìmọ̀bì kankan.
Anyway, ẹ wò, èmi ò lè dúró sí ojúgbó báyìí because ó better because àwọn oncoming cars kọ́ máa lọ gbáyàn dànù. Kí n ra súnmọ́ wájú, kí n rìn lọ sí ìsàlẹ̀ díẹ̀, bóyá màá rí help àbí nǹkan kan. Ṣé ẹni òbí fẹ́ tẹ̀lé mi àbí kí n
Ha, àǹtí, mo rò bẹ́ẹ̀ mọ̀ kọ́ tẹ̀ ń sọ. Ẹ wo pé èbó ṣe dúdú náà, ibo lè fẹ́ lọ mẹ́ta ló fẹ́ gbé yín bẹ́ẹ̀.
Ṣé ibi tí ẹ wá dúró sí ló wà dà? Ẹ wò, èmi ti lọ, ó dàbọ̀ náà aṣọ yín.
Àǹtí, àǹtí, àdúgbò tẹ́ ẹ mọ̀ ìtẹ́lẹ̀ fẹ́ máa lọ, àǹtí. Ṣé àǹtí ìṣòro wọ́n mọ̀ tí wọ́n lọ, wọ́n ti ẹ̀bẹ̀rù rẹ̀ rárá. Wàhálà wà o. Ẹ mọ̀ kó tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ èmi tí mo kó sí kaba yìí. Tó bá ní ẹ̀ sí mo fẹ́ gbà, ibo mo fẹ́ sáwọ̀ pẹ̀lú kaba. Ayé ò ní dá o.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, bí kí là ń dúró ṣe yín báyìí gan-an? Nǹkan tá à ń dúró ṣe yín báyìí kò yé mi. A ṣe máa kàn dúró sí ibà yìí, ibi báyìí ta wà yìí kò make sense na. Ibà yìí dá gan. Ṣé ibà yìí nìkan ni club ta lè lọ ni? Ẹ jẹ́ àkó mi ká lọ síbòmí.
No now, jẹ́ ká dúró de bọ̀bọ̀ yìí. Ṣé bó ti lọ arrange àwọn another girls wa?
Àwọn obìnrin wo ló ń kó wa gan? Ṣọ́ọ̀bù ní gbogbo àwọn tó ń kó wa yẹn ni. Gbogbo àwọn ọmọ yẹn ò make sense na. Àwọn ọmọ tó dàbí pé àwọn ọmọ tí wọ́n fowó tọ́ láti kékeré yẹn. Àwọn tó yẹ pé kó o sòdùn wọn lára. Ẹ jẹ́ ká kó mi ká lọ bòmí o. Ọmọ yapa ní club mi. Ẹ jẹ́ ká lọ sí Vegas náà. Ọmọ yapa ń bẹ̀. Àkànlè máa wò báyìí. Ah, ah, gbogbo àwọn ọmọ tó ń kó wá fún yìí kò sọ̀rọ̀ ajé lára wọn. Tó ń kó 20 wá bíbáyìí, wọ́n lè ta. Wọ́n ń ṣe ṣúẹ̀sì wa náà. Ẹ jẹ́ ká kó mi.
Ok, ń gbọ́, kí ni ká ṣe?
Ìwọ náà rí pé bíbá ìwà bọ́ọ̀rìn tó bá ní ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, kò sínú tá à ń dúró ṣe.
Ká máa lọ.
Ẹ jẹ́ ká máa lọ à.
Gbogbo àwọn èèyàn kàn ń kọjá níbà, wọn kàn wò pé kí làwọn lè ṣe ń bí, kí làwọn ṣe ń bí. Ẹ já kó mi jọ.
Ọ̀bọ̀n yẹn gan fọkàn lé mi ti understand at all. Ó fọkàn.
Wá a sílẹ̀kùn.
Bá a ṣílẹ̀kùn bàbá yìí.
Ọkọ ti lé o ti bínú.
Ó fọkàn lé mi. Àní kò dúró.
Ẹ ní sùúrù sí àti dúró sí, kí lẹ fẹ́ gbé lẹ́sprẹ̀sì báyìí sí lẹ́yìn torí ẹ̀dá mi dúró.
Òwúrọ̀ ọmọ tó dúró sẹ́gbẹ̀ẹ́ tí ń tojú ọ sílẹ̀ fún wa yẹn.
Ọmọ òní ẹ má máa ṣe nǹkan báyìí, ó dangerous gan express la wà náà.
Ọmọ yóò fine. Ok, ibi tá a ti ń bọ̀, kí la wà lọ síbi tá a ti ń bọ̀?
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá lọ já àwọn àlùjọ̀nù tó ń gbé nínú gbóyìn báyìí ni, tó bá lọ jáde sí tó bá ó lè jẹ́ pé lára àwọn lẹ fẹ́ gbé.
Ó ṣe máa jálùjọ̀nù, eléyìí ń ṣàlùjọ̀nù. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé bóyá bọ̀bọ̀ kan ló máa jẹ́rè jù sílẹ̀. Pẹ̀lú kọ́sítọ́mà, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ fẹ́ gbé àbí?
Ok, ibi tá a ti kúrò àti ibi tá a lọ, kí làwọn àkírí sí?
Ẹ jẹ́ ká ṣe bẹ́gbẹ́ yìí ló máa jókòó sí, ṣe bí mi lè máa drive àbí?
Ẹ wọ́n máa wọrí.
Bàbá yẹn tó yẹ kí n gbó oúnjẹ lọ́rùn tí ẹ ló bá.
Kò lè sẹ́nìtì, jẹ́ ká gbé.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, ìwọ náà ló ti fà á. Ìgbà tó ti rí pé ilẹ̀ ti ṣú láti Ìbàdàn, ó dé bọ́ sọ́nà. Ẹ́ ṣé bí wàá ti dúró dọjọ́ kejì kó tó máa bọ̀? Ẹ́ nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, mi ò fẹ́ kó ronú.
Inú mi kò rẹ̀ máa padà rí báyìí. Èmi fojú wo pé àṣegbàgbọ́ 6 ló ṣẹ̀ṣẹ̀ lò. Mélòó ní Ìbàdàn sẹ́kọ̀ọ́? Ṣé gbogbo ọ̀rọ̀ ilé ayé mi ṣe wá dàrú? Ìyá
Ìyà ò ní jẹ́, ìyà ò jẹ́ lágbára Ọlọ́run. Ìyà ò jẹ́. Ṣó wá rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí sìn, mi ò fẹ́ kó jẹ́ kí Jíbìkẹ́ gbọ́ sí o. Débi pé ọkọ ẹ, Uncle Ládì gan máa gbọ́ sí.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Èmi náà ṣọmọ kékeré. Báwo mo ṣe fẹ́ lọ máa rojú ara mi fún gbogbo èèyàn? Àmọ́ tọkọ mi tó wá dárúkọ yìí, ah, báwo ni mo ṣe máa fi nǹkan pamọ́ fẹ́ni tí mo fẹ́ fẹ́? Àti bàbá títí ọjọ́ ayé, mo láti sọ fún un. Ó deserve to know, I will tell him.
O fẹ́ ṣe kí ni? O fẹ́ sọ fún ta ni? Dúró ná, ṣọ́rọ̀ tó wà lẹ́yìn ṣó jẹ́ ọ̀rọ̀ tí etí gbúdọ̀ máa gbọ́? Ẹ́ má sọ fún wọn o.
Mi máa sọ fún un kó mú owó sórí. Nǹkan kí nǹkan tó bá máa ṣẹlẹ̀ sẹ́dá láyé, ó máa ṣẹlẹ̀. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe, ó lè ṣe. But èmi mo máa sọ fún un kó tètè mọ nǹkan tó ṣẹlẹ̀, mo máa sọ fún un.
O máa sọ fún wa rí. Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, mo bó ṣe máa gbé ọ̀rọ̀ náà kalẹ̀ in a way tó jẹ́ pé kò ní bí wọn nínú. Ṣó ń gbọ́ mi?
Gbogbo ara tẹ lóorun.
Pẹ̀lẹ́, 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 ó ti tó, ó ti tó. Kí ló máa wá jẹ báyìí? O ò jẹ nǹkan kan látàárọ̀ náà ni. O kò jókòó síbi ìbá wọn sunkún. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Sọ fún mi pé gbogbo nǹkan tó sọ sílẹ̀ for real ni.
Hey. Actually, mo láti summon courage at the sudden because I know that I owe you that. Mi ò rò pé all right or proper kí partner ma keep secret from themselves. Especially àwọn tá fẹ́ fẹ́ra wa. Somebody you want to spend the rest of your life with. You need to come out clean. Beside èmi gan, mi ò lè gbé sọ́kàn. So mo dẹ̀ ti wò pé whatever it is, tí bá sọ, tó bá sọ pé o ò fẹ́ mi mọ́, má gbà pé kádàrá mi ni. But I just need to let you know.
Àlùwà.
Yes, Dad.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí.
I know.
Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, mo fi ń dẹ́ ẹ lójú pé mi ò ní káàntì, mi ò dẹ̀ ní ríro, mi ò dẹ̀ ní change mind mi, mi ò dẹ̀ ní break ọjọ́ tá a mú sọ́nà. Dandan ìjọ iná la gbọ́dọ̀ sí wedding wa, nítorí pé mo mọ ọ̀rọ̀ ọmọ tó jẹ́. Ah ah, mo mọ̀ náà, mo mọ̀ pé love mi gidi gan. Bọ́ èèyàn ń ronú, Ọlọ́run ṣe tiẹ̀. Wo àtìgbà tó ti fira ẹ̀ sílẹ̀, tó jẹ́ kẹ́ni ọkùnrin kankan báyìí ní nǹkan kan pọ̀, tó jẹ́ pé promise ẹ ni pé ní alẹ́ ọjọ́ wedding wa ló máa jẹ́ kó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, tí Ọlọ́run dẹ̀ gbé ọ̀nà ara mi jáde. So o ò ní fault now, nítorí pé kò ń ṣe nǹkan tó wù ẹ́, ọmọ ẹ lágídí ni. Ṣebí invitation ló kó lọ fún àwọn parent ẹ kó tó máa bọ̀ kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Mo fẹ́ kó gbà fọlọ́run o. Túmọ̀ sí pé mi ò bẹ̀rù, mi ò dẹ̀ ní ever sọ pé ọ̀rọ̀ yẹn máa bug mind mi. Gbàgbé ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó gbé kúrò lọ́kàn, mi fẹ́ kó rí rárá rárá. Mo ṣe tán láti fẹ́ ẹ gẹ́gẹ́ bí mo ṣe ní mo fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí aya, tí nǹkan kan ò dẹ̀ ní mi.
Darling, wait, ó mean wípé a ṣì máa continue pẹ̀lú wedding wa?
Yes.
You still gonna marry me? Oh, sure.
No, dìde.
Níwọ̀nba ìgbà tí a ti rí àwọn representative ìdílé méjèèjì tí wọ́n ti signify wípé àwọn ni àwọn mọ̀ sí ìgbéyàwó Ọládìméjì Williams àti Àánúolúwapọ̀ Akínyẹmí. We will now have a exchange of vows. Ìyẹn ni láti fi òrùka sí ara wọn lọ́wọ́. Àmọ́ kí a tó ṣe yẹn, ìyàwó, ẹ jọ̀ọ́, ẹ gbé òrùka tí ẹ máa fi sí ọkọ yín lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ máa wí tẹ̀lé mi. Èmi Àánúolúwapọ̀ Margaret Akínyẹmí.
Èmi.
Àánúolúwapọ̀ Margaret Akínyẹmí.
Àánúolúwapọ̀ Margaret Akínyẹmí.
Mo ṣetán láti gba Ọládìméjì Ọládélé Williams.
Mo ṣetán láti gba
Ọládìméjì Ọládélé Williams.
Ọládìméjì Ọládélé Williams.
Gẹ́gẹ́ bí ọkọ mi.
Gẹ́gẹ́ bí ọkọ mi.
Nínú òjò.
Nínú òjò.
Nínú ẹ̀rùn.
Nínú ẹ̀rùn.
Nínú rírí jẹ.
Nínú rírí jẹ.
Nínú àìrí jẹ.
Nínú àìrí jẹ.
Títí ayé ò ní pẹ̀kun. Àmín. Ẹ fi òrùka sọ́kọ yín lọ́wọ́. Mr. Williams, ẹ̀yin náà ẹ gbé òrùka kí ẹ yí òrùka yẹn. Okay, sorry, tí ń lélẹ̀. Ẹ mú ọwọ́ ìyàwó yín. Ẹ máa wí tẹ̀lé mi. Èmi.
Èmi.
Ọládìméjì Ọládélé Williams.
Ọládìméjì Ọládélé Williams.
Mo ṣetán láti gba.
Mo ṣetán láti gba.
Àánúolúwapọ̀ Margaret Akínyẹmí.
Àánúolúwapọ̀ Margaret Akínyẹmí.
Gẹ́gẹ́ bí aya mi. Gẹ́gẹ́ bí aya mi.
Oró tó wà ń bẹ̀. Wọ́n bẹ̀ sọ̀rọ̀ kó dúró dáadáa, orí ẹ yìí ni. Níwájú àwọn wo? Àwọn wo ló ń kú ẹ? Má tó abẹ́ 160.
Kí ló fẹ́?
Mo ń bèrè àwọn ọ̀rẹ́ mi.
Àwọn ọ̀rẹ́. Sọ àwọn àtàrà mi bá àwọn táyà lájẹ́ àbí. Bí máa jẹ́ wọ ẹlẹ́jọ́. Tó bẹ́ẹ̀ máa sáré máa bẹ́. Sórí gbogbo èyí tó wà lára ẹ̀, gbogbo nǹkan tó kó yìí, ìfẹ́ bá ń bẹ̀. Bọ́tà ara ẹ̀ mo sọ fún ẹ. Eré ló pé mo ṣe ibà. Bọ́ọ̀kọ́ nínú lára ìjọba.
Alẹ́lẹ́ orí ẹ yìí ni ó Ó yà.
Máa sórí.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Fara ìbalẹ̀.
Ó yà gbẹ̀rẹ̀ ni. Masáré tún gbogbo ní ẹ̀ máa tún gbogbo ẹ̀ máa tún pa.
Ṣé sílẹ̀ lọ́gbọ́lájà? Lọ́gbọ́lájà.
Ó yà ìwọ kan tún náà wojú ẹ̀. Ó yà jẹ́ kó mọ̀. Bá téńté. Wá ṣe eré ọmọ ìyá mi. Jẹ́ kó mọ̀ yé. Ó yé. Dáhùn dáhùn. Ó ti gbọ̀n mi balẹ̀ yé. Ọmọ ìyá mi, ó yá, ìwọ náà tètè gbé dìde. Ó yá, gbé dìde. Ó ti gbọ̀n mi balẹ̀ kémi kan wá ṣe kìkì wá habẹ̀ habẹ̀.
Gẹ́gẹ́ bí aya mi.
Are you okay? Are you okay? I'm okay. Pastor, 2 seconds.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ repeat àwọn kìíní again.
Èmi.
Èmi.
Ọládìméjì Ọládélé Williams.
Ọládìméjì Ọládélé Williams. Mi ò ṣetán láti gba Àánú Olúwapọ̀ Akínyẹmí gẹ́gẹ́ bí aya mọ́ látẹnu mi lọ.
Mr. Williams. Mr. Williams.
Ìṣẹ̀lẹ̀ ńlá wọ́n má ṣe o. Gbogbo igi kọ́ lọ lọ́pẹ́ ń gùn. Gbogbo ewé kọ́ lélẹ́wé ń já o. Gbogbo odò kọ́ ló mú wẹ̀ ń wẹ̀. Ọ̀rẹ́ mi. Ìṣòro ẹkún dààmú mọ́ra.
Nítorí ọ̀rọ̀ Àánú àti Mr. Ladi òun ló gbé mi débi o. Torí látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Àánú ò jẹ́ kí n rí mú mi o. Kí n má tàn yín mọ́ mi. Àsàtànà ọ̀dọ̀ mi làánú wọ̀ wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ títí tílẹ̀ fi ṣú. Ṣe ló ń wọmi ẹkún mu bí ẹni mu gàrí. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá sọ́dọ̀ yín fún àtúnṣe kẹjọ kẹ bá wa yanjú ẹ̀.
Àǹtí Jọkẹ́, ẹ ṣé gan ni. Ọlọ́run àkókò túlé ayé tiyín náà ṣe. Gbogbo nǹkan tẹ́ dáwọ́lé kò ní dàrú lójú yín. Ṣe rí lórí ọ̀rọ̀ Àánú àti ọmọ mi Ládì, kò sí nǹkan tí mi ì tí ì sọ fún Ládì tán. Kódà màá tún lọ bá Ládì nínú yàrá lóru, máa tún jí, máa bẹ̀, máa kúnlẹ̀ fún, kó máa gbọ́ sí mi lẹ́nu. Mo kékékéké, mo yán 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 yán. Ah, kò dá mi lóhùn o. Lẹ́yìn kí gbàdúrà sọ́lọ́run báyìí kó bá mi kó sí nínú. Kódà mo tún pe àbúrò ẹ̀ pé kó bá ń bá sọ̀rọ̀. Ṣé mo pé lórí ọ̀rọ̀ yìí
Ó ń bèmí àtàbúrò ẹ̀yìn odi ni o, àbí báwo?
Lóòótọ́ ni mọ́mí sọ̀rọ̀ àti Fọlákẹ́. A lè tàn yín. Torí ọ̀rọ̀ yìí gan-an, ó tiẹ̀ ti sú èmi fúnra mi, mi ò mọ nǹkan tí mo lè ṣe sí i. Torí èmi àti mọ́mí bá bọ̀dá mi sọ, wọ́n kọ̀ wọn ò gbà sí wa lẹ́nu. Torí ọ̀rọ̀ yìí gan-an, wọ́n ń bèmi àti mọ́mí yàn òdì nínú ilé. Ìgbà tán rí pé à ń yọ wọ́n lẹ́nu jù, wọ́n kúrò nílé wọn wá sílé mọ́. Àmọ́ bí ta fẹ́ wá rí wọn sí. Ìlọ wọ́n kàn ń da gbogbo fámìlì láàmú ni.
Ilé ìmọ̀ àwọn alágbára mọ́ mi. Ọ̀rọ̀ yìí tẹ̀ tí wàá tójú sómi ibi tó gbé dúdú rẹ̀. Àfi kọ́nà Olódùmarè máa bá pẹ̀tù sínú báyìí. Kí gbogbo ẹ lè látúnṣe nírọ̀rùn. Àmọ́ ṣá mọ́mì, ẹ̀yin náà látún máa bẹ̀ kẹ́ túbọ̀ bá a gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ má wò pé ẹ ti gbìyànjú ó ti sú yín, ẹ wá torí ẹ̀kú rẹ̀ yín ẹ̀ ṣe mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin náà ni máa bẹ̀ kẹ́ túbọ̀ máa bá wa gbìyànjú. Kọ́nà Olódùmarè bá wa yanjú ẹ̀. Pàápàá jùlọ èmi gò tó wá ní fi bíbá ẹ̀ sílẹ̀, màá máa wá lóòrèkóòrè fún ìyànjú rẹ̀.
Èmi náà kúkú dákẹ́. Ẹ̀yin náà tẹ́ bá ti rí Ládi, ẹ bá mi pé ẹ bá sọ̀rọ̀. Bóyá tiẹ̀ tijú yín á gbọ́ sí yín lẹ́nu. Ṣé gan ni? Ọlọ́run kútúlẹ̀ ayé tiyín náà ṣe. Gbogbo nǹkan tó dáa àti tó mí àti tó mí inú nǹkan yín, Ọlọ́run mà ní jẹ́ kó bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Àbí kí ni kí n ti sọ? Nǹkan míì mà làwọn èèyàn máa pè níta. Wọ́n lè sọ pé owó tó ní àkúmọ̀bí tó ti rí, bóyá kò fẹ́ ká ọmọ ẹ̀ fẹ́ yàwó ni, kò fẹ́ kó ṣe gbá, oríṣiríṣi làwọn èèyàn máa sọ.
Ṣé ti gbọ́? Ẹ ṣé mà, ẹ ṣé gan-an.
Mo rí náà mà.
Gbé gbé gbé. Ah! Gbé gbé ọmọ gbé lórí kémi gbé sáré. Mo gbé láti gbẹ̀yìn ẹ̀, kí ló tó ń ṣe báyìí náà?
Yọ̀ ní.
Tẹ omi jáde, omi jáde, tẹ tẹ ẹ tẹ tẹ omi jáde, omi jáde, omi jáde.
Ó dàbí arábìnrin tí
Ó ṣe
ìyá wa máa gbé lọ sórí òkè báyìí ká lọ wá mọ́tò.
Ó dàbí gbé gbé.
Sister, ẹ má sọ fún mi pé ẹ tí jẹun.
Ẹ wò, ebi ò pa mí, mi ò lápẹ́tàìtì.
Ẹ ṣe ni máa jẹun, ó yẹ kẹ́ lògùn sànà ẹ ní láti jẹun.
Ṣé kò ì jẹun rárá lẹ́nu yìí?
Wọn ò tí ì jẹun, oògùn tàárọ̀ lọ sí lò, ó dẹ̀ yẹ kó lò tọ̀sán sí.
Mi ò pa mí ni. Wáyé tó ṣe ń ṣe báyìí? Ẹ wò, ẹ má wọrí. Màá bá a sọ̀rọ̀ ń sìn ṣẹ gbọ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn pé kó jẹun. After 20 minutes máa padà wá.
Àánú, má. Ṣé ó ju gbogbo nǹkan tó sọ fún mi látànà kó ṣẹlẹ̀ sí ẹ yìí ni? No, but it doesn't mean that if it doesn't work for you and the guy, it won't work for you again in life. You need to move on. You really need to sit back to yourself and talk to yourself. I can't help you. It's you that can help yourself, and you have to help yourself. Shake it off and move on. You're a very beautiful woman.
A lot of men out there are still waiting to see you and marry you. Okay? So fún rẹ ń peace. Ọlọ́run á dẹ̀ bá mi fún ẹ ń peace. Then if you don't mind, tó bá jáde lọ hospital, do you care to stay in my place? Because if you are in my place, you have changed your environment entirely. You'll be able to reason well. Wàá lè fọkàn ara ẹ̀ balẹ̀, wàá lè wò round ọkàn, wàá ní rethink, wàá tún nǹkan rò. Àwọn ọkùnrin tó pọ̀ ń ta, tó fine, tó lówó lọ́wọ́, tó ní mọ́tò, wọ́n wà bẹ́ẹ̀ tán máa yìí fẹ́ ẹ̀. Má torí èèyàn kan para ẹ̀, ta lòun níwájú Ọlọ́run. Ṣó ti gbọ́?
No problem, ma. Ẹ ṣé gan, mo really appreciate it. Thank you for everything. Thank you so much.
Ọlọ́run àmúnú ẹ̀ dùn.
Mọ́mí, ó ga o. Nǹkan tó ṣẹlẹ̀ sáàntì ó lágbára gan-an.
Ah, bàṣírí nìyẹn o.
Ọjọ́ wedding wọn, kí wọ́n àdójú tìyàn bẹ́ẹ̀ yẹn. Ah man. Well, anyway, mọ́mí sì ní kẹ́ feel at home. Ilé nílé yín, ẹ ṣe bó ṣe wù yín. Ṣe gbọ́.
Ẹ ṣé gan, ma. Ẹ ṣé gan ni, uncle.
Ṣó ti gbọ́? O free láti lò sẹ́niwìẹ̀ tó o fẹ́ nu ilé yìí. Má dẹ̀ tijú tó bá fẹ́ nǹkan, béèrè lọ́wọ́ mi. And tó bá jẹ́ to your access, go ahead.
No, kí ló dé? Ẹ jókòó náà. Mọ́mí ṣe wá okay.
May 5, May 5, ìṣẹ̀lẹ̀ ńlá.
Ibikíbi tó bá wà lórílẹ̀ ayé yìí, kálálẹ́ bá ní kó dáa fún aláàrọ̀ bàjẹ́ kó yẹ ẹ́. Ó mà ní rí ojú rere Ọlọ́run gbà. Gbogbo bí ìbànújẹ́ ṣe ń gun orí ọkàn mi ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ ni kí ìbànújẹ́ máa bá ẹ. Gbogbo kólekóle máa dà sílé ayé ẹ. Bó ṣe lè wọn kó máa ṣe ọrẹ àánú tó, ò ní rí kan gbà. Nítòótọ́ mi ò mọ̀ ẹ́ mọ́ o, àmọ́ gbogbo èpè tí mò ń ṣe fún ẹ kó máa ṣe mú ẹ lára. Níbikíbi tó bá wà, ìnira, ọ̀fọ̀, ìbànújẹ́, gbogbo ẹ̀ pátá máa jẹ́ tiẹ̀. Ó wà nílùú lálẹ́ ayé ẹ.
May 5. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú May 5? Ta ló ṣépè fún?
Uncle Ṣayọ̀, ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí.
Obìnrin ni wàá dẹ̀ bá gbogbo kan wà. Ó nígbà tí mọ́tò mi bá dé sí ló bá gbọ́mọ yìí lọ.
Ẹ lọ gbé, ẹ lọ gbé, ṣe bẹ́ẹ̀ gbẹ́ yìí ló máa jókòó sí.
Reverse jàre, ọ̀rọ̀ jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Wọ́n tún lọ sẹ́kọ̀ọ́, òun ló kọ̀ da gbogbo wa sílẹ̀ ní ìsàlẹ̀ lọ́hùn yẹn. Mo wá dúró síbi bóyá mo tẹ̀lé rí lift tàbí nǹkan kan tó máa kàn tiẹ̀ help mi bọ́, mi ò mọ̀, mi ò rẹ́ anybody. Gbogbo àwọn tí mò ń dúró fún kò sẹ́ni tó dúró.
Yeah, sorry, sorry. Ẹ bóyá tó bá dẹ̀ máa bóyá ká fún ẹ ní free ride.
Ah, ẹ ṣé gan ni, God bless you.
Ok, wọlé.
Yeah, wọlé, wọlé, wọlé.
Bọ́lá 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 fún mi jàre. Bọ́lá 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 bọ́lá. Bọ́ síbà. Bọ́bà bọ́bà bọ́bà.
Ẹjọ́ kí la tún ṣe inú gbólẹ̀ gbé mi wá, kí la tún ṣe?
Ó rò pé lásán ni mo kàn volunteer ara mi pé mi ni mo fẹ́ lọ drop ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Torí tára mi nì, sórí ilé tó ń ṣe yẹn kékeré ni o, ìsọ́tà kọ́ bọ́ gbogbo jagbajá sì sọ̀wọ́ yìí. Ó ti mo ṣàbá ṣe ti tèmi bí báyìí ni.
Ẹjọ́ sá, ẹjọ́ mo fún lọ́gbà bẹ́yìn, èyí tọrọ ẹ̀yin kan ṣe mi ò kẹ́tara mi, gbogbo ara ló ro mi, ẹ̀yin náà má tún dá fún ẹjọ́.
Ó dà pé ó bá péré ni mo wá bẹ́ẹ̀ ṣe bí báyìí, Màá fi dánwò ẹ̀ ń sìn, eré ló máa pè é.
Ọkọ, ewu ewu bí ewu mi ṣe ewu gbogbo ara mi.
Hey, aláwẹ̀, ọ̀ya.
Ewu.
Kí lélẹ̀?
Ẹ̀jẹ̀ ní sá.
Ó menstruate ni.
Mi ò ṣe menstruation, mi ò ṣe rí. Nǹkan tó rẹ̀ yín bá mi ṣe mi ò. Ọkọ, má ṣe bẹ́ẹ̀, mo inú gbó lẹgbẹ́ mi sí. Ọkọ, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ sá, ẹjọ́ ọkọ.
Ìwọ lọlọ́run mi ò Ìwọ lọlọ́run mi ò dábọ̀. Ìwọ lọlọ́run mi ò Ọlọ́run mi má dá mi fún yà jẹ.
Mo ti ṣe rí à. Ẹgbẹ́ dàgbọ́ ọkọ.
Ìwọ lọlọ́run mi ò.
Àwọn ọkùnrin máa burú o. Adúlù kó bá ọkùnrin ṣe fún ẹ. Ah! Bọ̀ èmi o, mi ò lè ṣerú ẹ̀ láyé mi tí mo wá. Ọ̀gá o. But all the same, kò sí bọ́ọ̀rọ̀ ẹ bó ṣe lè tóbi tó, máa fẹ́ kó gbé kúrò lọ́kàn ẹ̀. Èmi àti mọ́mí ti sọ̀rọ̀. Ìgbé anything tó lè máa bàánú ẹ jẹ́ àfẹ́ mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Uncle Ṣayọ̀, ẹ ṣé.
Ee, Àkànní wá ń bí.
Sir.
Ó ní ẹ̀kọ́ tó máa béèrè ní sọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Ní kó dúró kí mo bọ̀, mi ì lọ jìnnà rárá. Ok?
Ẹ má pẹ́. Ṣayọ̀. Báwo ni?
Tó wà pa.
Mo wà alright, wọ́n kọ́.
Bọ́ọ̀ pé mi kò tó wà náà.
Ṣé mo ní láti sọ fún kí tó wá sọ́dọ̀ boyfriend?
You have to call me.
Ṣayọ̀, nǹkan tí mo fẹ́ rí ẹ, ó wà very important.
Ok, ó mọ nǹkan. Ó máa lọ́sìn. Tí n bá dé máa pè wá rí mi. Ara yìí sọ̀rọ̀, ok?
Bó ìsọ lánàá náà nìyẹn tó ló máa pè mí. Mo retí call ẹ throughout àná, mi ì rí call ẹ. Wàá sọ fún mi sí pé wàá tún pè mí.
Baby, máa pè ẹ́ tí n bá ti dé, ok?
No, Ṣayọ̀, don't baby me. Kí ló dé náà? What's happening between us? Màá pẹ̀ lórí fún ọmọ fún mi story. Màá sọ pé ó fẹ́ wá rí ẹ̀, wàá sọ pé busy oníṣẹ́ kan tó ń ṣe. Kí ló ń ṣẹlẹ̀ náà? Tí bá tiẹ̀ ṣẹ́ wàá pè mí, wàá sọ fún mi. Má dé apologize.
Baby, mo ní mo máa pè ẹ́ tí n bá ti dé, ok?
Ṣayọ̀, ó máa pè mí.
Eh? Yeah.
O promise pé ó máa pè mí.
Máa pè ẹ́. Let's go. Come.
Àánú. Àánú. Báwo? Pẹ̀lẹ́. Ó ga. Mo rí ẹ pé ó tètè jí jáde and it's unlike you ló jẹ́ kí n wá check ẹ because èmi ń jáde lọ.
Ah, ẹ wo mummy, ó rẹ̀ mí gan ni. Mi ò tiẹ̀ mọ̀ bí gbogbo ara mi ṣe ń ṣe mí. Mo kàn feel weak, ó rẹ̀ mí láti inú wá.
Pẹ̀lẹ́, ó lè lọ jẹ́ fever o.
Èmi náà rò bẹ́ẹ̀.
Àbí wàá kúkú lọ sí hospital?
Ah, rárá, màá wà okay ma. Mo believe pé tí màmá fẹ́ relax dọ́dọ̀, ó yẹ kí n feel better.
Okay. Just for us to be on the safe side. Kíní first aid box ẹ̀ wà ní ibi ṣé àwọn ibi tó wà.
Bẹ́ẹ̀ ni ma.
Àmàlà wà ń bẹ àti Fansidar bóyá kó mú kan. Tó bá fẹ́ pò lè lò. Then kó lo paracetamol sí ó máa wà okay.
All right ma. Ẹ má pẹ́ ma.
Okay, ó ṣeun. Lára ó ga ọjọ́ mẹ́ta ọkọ mi.
Yes, ma, I can sọ
Báwo ni? Kásùn. Pẹ̀lẹ́.
Yes, ma.
Mọ́mì ńkọ́?
Àlàáfíà ma.
Ìyá. Dídé kó jókòó. Tójọ́ mẹ́ta tí mo rí ẹ ń bí.
Mọ́mí, ẹ̀yin náà ni mo wá rí ọ.
Kí ló ṣe?
Ọ̀rọ̀ Ṣayọ̀ ò yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí ló ṣe?
Tí bá pe Ṣayọ̀ lórí fóònù, á lóun busy, á kò máa discharge mi ni. Tí bá tún sọ fún pé okay, mò ń bọ̀ àrí ẹ̀ ń lé o, á ní rárá o, òun ní business kan o, òun busy. Mi dẹ̀ ti pè severally, in fact mo ti wá bá nílé. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé okay, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Màá dẹ̀ apologize, màá ṣàtúnṣe.
Ṣayọ̀ rí nǹkan sọ fún mi. It's just as if bí n pé kò avoid èèyàn ni. Mummy, tí bá pago Ṣayọ̀, kò ní pick ẹ̀. Tó bá pick ẹ̀ gan, á lóun busy ni.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. You are my wife. Eh? Ìyàwó mi to be ní ẹ and you will be my wife. So relax your mind. Kò sí any problem. But mo ti ránṣẹ́, tó bá dé màá béèrè lọ́dọ̀, tó bá dé láti báǹkì sí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Because mi ò tiẹ̀ notice anything, mo pé mi busy máa ń káàkiri ká mi ò tiẹ̀ mọ̀ pé bóyá ò wà lé dáadáa. Lọ fọkàn ẹ balẹ̀, ṣó tí gbọ́ ọkọ mi. Kò sí nǹkan kan, èmi ni mo bí nǹkan mi. Èmi dẹ̀ ni mò ń sọ fún ẹ yí pé kò sí nǹkan kan, ọkọ ẹ lọkọ ẹ.
Ẹ ṣé gan ma, I really appreciate it ma.
Ṣé wàá dúró? Ó better kí o máa lọ. Torí àwọn nǹkan míì wà tí ò ní fẹ́ sọ lójú ẹ̀ tí n bá ń béèrè lọ́wọ́ ẹ̀. So let me talk to him. Tó bá di ní ọ̀la or next tomorrow, your chance, I assure you come back. You see a different him.
Ẹ ṣé gan ma, God bless you ma.
Kó bá mi kí mọ́mì o.
Wọ́n á gbọ́ ma.
All right, dear.
Ẹ ṣé ma. Ẹni mummy, ṣé ó ní anything tí mo lè bá yín ṣe lẹ́kì tó máa lọ?
Ẹ má worry ní tiẹ̀, o mọ̀ pé àwọn ọmọ ọ̀dọ̀ mi máa ti ṣe gbogbo ẹ̀.
Okay ma, I really appreciate it ma. Ẹ ṣé gan ma.
O ṣé dear.
Any nice day ma.
All right, love.
Ẹ ṣé gan ma.
All right, bye bye.
Ó mà ṣe o. Gbogbo igi kọ́ lọ lọ́pẹ́ ń gùn. Gbogbo ewé kọ́ lélẹ́wé ń já o. Gbogbo odò kọ́ ló mú wẹ̀ ń wẹ̀. Ọ̀rẹ́ mi. Ìṣòwò ẹkú dààmú mọ́ra.
Máa kọ́ lọ́ọ́ máa ṣàánú kó tiẹ̀ níyàwó mi kó fi kún mi. Kí n rọ́mọ láyé ní gbogbo ọ̀dẹ̀dẹ̀ mi, gbogbo bí ìṣe dá yìí. Káwọn ọmọ ẹ̀ máa pè mí, wọ́n máa pè grandma, grandma, grandma. You are pregnant.
Ẹ mọ àǹtí, lẹ́yìn àyẹ̀wò tá a ṣe fún yín, I found out pé ẹ ti wà 12 weeks pregnant.
Pregnant?
Yeah.
Doctor, ẹ má bínú. Mo kàn fẹ́ wá sọ wípé ṣé kò ṣe wípé wọ́n ti mix up result yẹn.
Not at all. Èmi fúnra mi ni mo confirm ẹ̀. So nísìn, mo advice yín pé kẹ́ ẹ má ṣe agbára ọkàn débi tẹ́ ń stress ara yín. Even by now, ó yẹ kẹ́ ẹ ti register fún antenatal. You understand? So result àyẹ̀wò yín rè.
Ah, hello doctor.
Hello ma.
Hello sir, yes sir.
Ma, yes ma. Àǹtí tẹ́ni kan wá sí hospital wa yẹn.
Ẹ báwo dẹ̀ ni sir?
Àyẹ̀ ti carry out test ẹ sọ yẹn. But nínú test yẹn wá find out pé wọ́n wà 12 weeks pregnant ma.
12 weeks?
Bẹ́ẹ̀ni ma. Although mo ti fún wọn ní result yẹn, but since tẹ́ sọ pé tí n bá ti ṣe tán mi ní kí n pè yín. Torí ẹ̀ mo ṣe ń pè yín báyìí ma.
Okay, ẹ ṣé doctor, màá pè yín padà. Ẹ ṣé gan ni sir.
All right ma, okay. Ẹ ṣé ma.
12 weeks. Hey, pregnant? Nínú ilé yìí. Hey, èèyàn máa ń ṣoore dáràn kẹ̀. Nínú ilé yìí náà bó ṣe rí yìí, ẹlẹ́dàá mi ò mà ní jẹ́ ìṣẹ̀wọ̀n mi mà ní rógun wàhálà láyé mi nínú ilé yìí o. Mi ní ṣoore dáràn o. Ẹ̀ ń gbọ́dọ̀ ṣe. Hello? Àánú? Mo wà ń lé ń bolo wà ń sìn kó máa bọ̀ báyìí báyìí báyìí. Dókítà ṣẹ̀ṣẹ̀ pè mí tán sìn ni. Wọ́n ní pregnancy test tán náà ṣe fún ẹ, wọ́n ní 12 weeks ní oyún inú ẹ. Níbo ló ti get oyún? Ta ló get oyún fún ẹ? Oh no, oh no, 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 you can't do that. No, oh, ní láti explain fún yín. Má bọ̀ ọ́nú ilé bẹ́ẹ̀, mo wà nínú ilé, mo ń dúró díẹ̀ báyìí. Nínú bí ó dẹ̀ lóyún, má bọ̀, má bọ̀ ó, má bọ̀ ń bí. Hey.
Gẹ̀ẹ́tì oyún láàárín inú ilé bí. Ẹ́ ta inú mà jìn o. Ta ló mọ̀ pé irú àánú ilé ṣe irú tó ṣe yìí? A wá sọ bí tó ti gẹ̀ẹ́tì oyún fún mi torí mi ò bí tó ti rí. Ọlọ́dàá mi ò ní jẹ́ rọrùn. Ó dẹ̀ ń dé báyìí, ó ń pààkì ẹrù ẹ̀ ń wá bí gbà ni. Ó máa kú òun ilé yìí ní pámpám. Kò lè dúró nulé yìí mọ́. Ọlọ́run ò ní jẹ́ kó dúró nulé mi mọ́. No, she can't stay here. What will she be doing here? Ah, hey, mo dáhùn.
Ó lè sọ pé nǹkan tí wọ́n wọ ìlú tọ́ ni.
Bẹ́ẹ̀ni sá, actually èmi náà mọ̀ tẹ́lẹ̀. Bọ́gbà tí dókítà sọ fún mi, mo rántí time tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ sí mi. Mo calculate ẹ̀, mo wá rí pé tally calculation ẹ̀ right.
Oh, ó tọ́ ni o. This is rhyme tó tọ́ o. So ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn ló doyún yìí.
Bẹ́ẹ̀
Àná, má sọkún wọn. Ṣùgbọ́n kò síbi tó ń lọ. Ok, bàbá wọn mi sọ̀rọ̀. Ká ṣọwọ́ ẹ̀ sílẹ̀. Mo bọ̀.
ẹ ṣe mo pé.
Ìṣọ̀nù ẹ̀kúta múra abẹ́ omi egun gbèsè lẹ́gùn. Ètè I can never forget. Ìwọ lọlọ́run mi o, ìwọ ni, ìwọ lọlọ́run mi o, dábọ̀. Ìwọ lọlọ́run mi o, Ọlọ́run mi o, má dá mi fún yà jẹ, ó dá mi fún yà jẹ o. Ìwọ lọlọ́run mi o, dábọ̀. Ìwọ lọlọ́run mi o, dábọ̀. Ìwọ lọlọ́run mi o, má dá mi fún yà jẹ.
Mom, my love. Ṣé ọkọ mi? Adúpẹ́ ọkọ mi, you are looking good. Thank you, my baby.
Ẹ ń jáde ni.
Ọmọ tó máa ń bá mi ṣe home service yẹn ti bímọ ni.
Okay.
So, ìdẹ̀rẹ́ lómi tó máa ń bá mi ṣe ń lé, mo á fẹ́ lọ sí salon kó tiẹ̀ fọ̀ fún mi kí n dì í.
Mummy, ọ̀rọ̀ wà. Mummy, mo tẹ̀lé bá ń sọ̀rọ̀ kan ni.
Mo ń gbọ́ o, ní jìbìtì.
Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àánú.
Àánú wò? Sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, sọ fún pé kó máa lọ. Kí la ti fẹ́ máa sọ lórí ọ̀rọ̀ yìí? Ọmọ tó lọ lóyún tí mi ò mẹ́ni tó lóyún ni màá gbóyún olóyún sínú ilé. Èèyàn ń gbénu ilé, èèyàn ṣubú. Mo ti decide pé kó máa lọ ńgbà tí ò ti mẹ́ni tó lóyún, kó máa lọ ni. Mi ò lè wá dáràn, mi ò lè ṣẹ̀wọ̀n. Ṣé bá ṣe wà lálàáfíà ń bí báyìí? Tá à ń jẹun tó ń wà, tá à ń gbé mọ́tò tó ń wà jáde, kò tẹ́ ẹ lọ́rùn. Ó dìgbà tán bá dá kaba blue àbí green síyàn lọ́rùn, tán bá ní kó bẹ̀rẹ̀ sí ní orúkọ ọba. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ọ̀wọ́ náà ò dẹ̀ ní rógun orúkọ ọba. Jẹ́ kó ra máa bá tiẹ̀ lọ. Èmi ò lè tọ́jú oyún o. Mi lè tọ́jú oyún o, mi lè wá dáràn o. Tó bá fẹsẹ̀ kọkùn níta bó ṣe wà tó bá ṣubú tó bá kú. Ṣé o mọ̀ pé gbàtà help ẹ̀ kò léèyàn, ò ní believe ẹ̀, turn out èrò tó máa rí tó máa wá. Mi ò lè wọ kaba blue o, mi máa fi roko o, mi dẹ̀ lè wọ green, mi dẹ̀ lè dáwọ́ légi, mi lè sọ pé mo jẹ̀bi pẹ̀lú àlàyé o, mi fẹ́ jẹ̀bi o. Oore téèyàn ti ṣe tó ti níyì, jẹ́ ká ra fi sórí oore yẹn, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Kó máa gbóhùn mi bí mo ṣe ń sọ ń sìnsìn, kó kó ẹrù ẹ̀ kó jáde nínú ilé mi. Torí èèyàn ń ṣoore dáràn, o ò lè lọ lóyún fẹ́ tí mi ò mọ̀, tí ò lè júwe ìwọ fúnra rẹ̀ òmẹ́ tó fún ẹ lóyún, kó wá takú sí mi lọ́rùn, kó máa lọ, kó máa lọ o. Àánú jáde. Get up.
Mom, ṣé mo gbọ́ tí ó bá nídìí, mo ní máa bá yín sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ rántí ọjọ́ tí ẹ help ọmọ yìí nígbà tó fẹ́ para ẹ̀? Ṣé ẹ rántí date yẹn? That same date náà ni mo rí lórí result tí doctor fún un lẹ́sìn.
Ìyẹn nípa ìjìjọ ń ka déètì ni.
No, mo kàn rí lórí table ni.
Kò sí ní tó kún ẹ, má jẹ́ kẹ́wọ̀n ọ̀run lórí ìwà, ṣàánú mi.
God.
Ṣàánú mi nítorí Ọlọ́run.
Mummy, mummy, tẹ bá kọ̀ tẹ́lẹ̀ ṣòro fọmọ yìí mọ́. Ṣé o ó lè para ẹ̀? Ó lè para ẹ̀ and ẹ̀ṣẹ̀ ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ọrùn wa ló máa wà.
Ṣé mi tí ì parí oore bí mo ṣe wà yìí? Mo ti ṣoore parí nígbà tí mo rí ní critical condition ni mo ti help ẹ̀. Ṣé nísìnyí nígbà tó ń dẹ̀ tó wá fẹ́ kó bá èmi? O mọ̀ pé oore tó ní àkóbá leléyìí sìn.
Ẹ mummy, ẹ jẹ́ ká help ẹ̀. Ẹ jẹ́ ká help ẹ̀.
Please. Owó yìí. Without nobody.
Kò lè sí nǹkan kan.
Ọmọ sí etí mo gbọ́. Sí etí mo ti gbọ́. Mo ti gbọ́ Ọlọ́run ìjó bu wá lọ́rùn. Gbára Ọlọ́run. Ìjó bu wá lọ́rùn. Ó sọ fún pé kò fẹ́ lọlé.
Mọ́mí, ọmọ láti máa irọ́ ni. Irọ́ pátápátá ni.
How dare you máa sọ pé irọ́ ló ń pa? Irọ́ bíi báwo? Ó yá, mo fẹ́ gbọ́.
Mọ́mí iṣẹ́ ni, mo dẹ̀ máa ń busy, so reason nìyẹn.
Mọ́mí, irọ́ ló ń pa o. Ó lóun máa ń busy, but nínú bóyá máa ń busy náà kò ló máa ń gbé àánú lọ sí eatery tó máa gbé lọ fún shopping. Ẹ tètè bá need attention ẹ̀, wọ́n máa fún mi ní excuses.
Ó ṣe oníṣẹ́ ìwọ tí ẹ ò lè explain fún fiancé ẹ pé òun ṣiṣẹ́. You are not claiming that òun ṣiṣẹ́. What kind of job are you doing that will stop you from talking to your fiancé? She's not just an ordinary girlfriend. You brought her to me. Mo mọ̀ pé fiancé ẹ ni. Ìyàwó àfẹ́sọ́nà yàn tóyàn bá ń ṣe nǹkan lọ́wọ́ is regarded as ìyàwó ilé. Ah, ìyàwó mi, mò ń ṣe nǹkan ni o, mo busy o, nǹkan báyìí báyìí ni mò ń ṣe, màá pè é padà ń sìn àbí kò pè mí padà tó wá rí pé mi pè kò sí no explanation whatsoever. Ó wá ń sọ fún mi nísìnyí pé òun ń ṣiṣẹ́. Irú iṣẹ́ kí ló ń ṣe? And Lara, má get it wrong. Sórí àánú, mo help àánú sínú ilé yìí ni. Kò sí reason tó ṣe máa date ara wọn. Sister ló jẹ́ sí i. Wọn ò lè date ara wọn láíláí. So zero that out of your mind pé kò pẹ̀lú. And you, Mr. Man, please try and be responsible. Ṣó ti yẹ ń sìn? Mi ò fẹ́ o. Lẹ́nu kò mọ béèyàn ṣe ń explain properly fún ìyàwó èèyàn ni. And you should learn it. She's your fiancée and she's not a girlfriend. So kó lọ stop ìwà yẹn. Ah, ọkọ ìyàwó, ẹ reverse. Kí ló dé? I don't like what you're doing to me. Kí ló ń ṣe báyìí fún? Ṣé èmi ni mo ti ń gbọ́mọ yìí dùbúlẹ̀ sínú yàrá mi tẹ́lẹ̀? Ṣé bí ìwọ ló wá wá, ìwọ ló mú wá sínú ilé, ìwọ ló lóun ló fẹ́ fẹ́? Àfirawíyá palẹ̀mọ́ nǹkan ẹ̀dá ní ibo yàrá ẹ̀ lọ sọ́hun.
Mọ́mí ọ̀ ẹ sọ fún un, ó ti sanra jù.
It's not even romantic anymore.
Ṣé orí jẹ́ ń sọ fún ẹ? N tó ń jẹ kòkòrò tó ń jẹ tó máa ta ẹ́ lọ́fun. Tó ń mú ẹ sọ pé ti ilé ẹ ò tó ẹ jẹ yẹn, máa yọ lójú ẹ. Lọ bá bó ṣe tóbi yẹn náà lórí ó ṣe gbé ẹ débi. Lọ máa róòlù lọ bá èmi náà wò mí, wò mí. Èmi rèé. O ṣáà rí. Wọlé lọ. Wọlé lọ bá náà.
It's not even romantic again.
Don't worry, you will.
Hello, my dear. Hello, mommy. How are you?
Ah, mo ti ó máa pín díẹ̀.
Ẹ mo sáré yà sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni.
Ẹlẹ́rù ni mọ́tò ni?
No. Ẹ wá, ẹ wá, mo fẹ́ rí i. Ẹ ti ẹ̀ gbọ́n náà. Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe love in Tokyo káàkiri inú compound lélẹ̀? Kẹ́ máa lọ sí London, kẹ́ máa lọ sí America, ẹ mọ̀ jù yẹn lọ àbí? Look here, I want to see my grandchild. Kí lẹ̀ ń ṣe káàkiri nu? Mo fẹ́ mọ̀.
Mọ́mí, mọ́mí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi kì í sọ ọmọdé. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó máa wà lọ́kàn mi ni pé nǹkan tó kàn lẹ́ ń sọ yẹn. But baby ló ṣe parí service ẹ̀. A ṣe ń ṣe preparation bó ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ before nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn kó ṣẹlẹ̀.
Ah, ah, but Ladi, kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo iṣẹ́ ọ̀nà iṣẹ́ pé tó bá ń ṣiṣẹ́? Ah, ṣé bí torí ẹ̀yin mo ṣe ń ṣiṣẹ́? Ẹ̀yin méjì péré mo bí náà. Torí yín dẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ náà. Bùnmi, look straight into my eyes. Mo believe pé you understand nǹkan tí mi ń try láti sọ. Torí pé obìnrin ni ẹ́.
Actually, ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi. Kódà bí tẹ́ ẹ sọ̀rọ̀ dé gan, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. A máa wá nǹkan ṣe sí mi àti baby mi, ṣe understand? But ẹ̀yin náà ní kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́ pé gbogbo nǹkan tá à ń wá yìí náà kó tètè tó wá lọ́wọ́.
Àdúrà mi tiẹ̀ ti gbà lé yín lórí.
But mọ́mi, ṣé torí ẹ̀ lẹ ṣe jálẹ̀ wọlé ní ẹ̀ kí mi bẹ́ẹ̀ ṣe máa ń kí mi?
Ládi, má bínú, my dear.
That's my mom.
Thank you. Thank you. All right. John, ó yá, lọ gbé Lexus yẹn síta because mo ṣì ń jáde, right?
Ma, ẹni esma, ẹni a máa service mọ́tò yẹn á tó move ẹ̀ house yẹn.
Oh, it's true. Okay, lọ gbé Honda jáde.
All right, ma.
Àánú, baby.
Màmí, wo nǹkan tó ń ṣe yẹn, mi láìpẹ́ náà.
Àánú, adé fojú sọ àfẹnusọ, ó tiẹ̀ wọ bẹ́ẹ̀. Why?
Má lè máa ṣe orúkọ bẹ́ẹ̀, ṣé mo wá jẹ́ èmi àti ń jẹ́ sọ̀rọ̀ àwọn, ṣé ọkùnrin ní obìnrin lèmi, báwo lè máa bá mi ṣeré pa ẹ̀ lè pé mo máa wò dání tó bá lọ jábọ̀ fún nǹkan.
Wo, nítorí tiẹ̀ girlfriend mo ṣe dànù.
You are dying for ẹ fọ́ ní nǹkan ṣá. Kí ni ṣé ọmọ kékeré lẹ ń pè mí ni? Ṣe bẹ́ẹ̀ ní girlfriend títí kí lè mí pé ẹ̀ ń die for me? Besides, ẹ wò, oore lẹ ṣe fún mi, which I really appreciate. And besides, oore lẹ ṣe fún mi, mi ò ní fẹ́ kó go beyond that. Let's just leave it at that.
Ah ah, àánú, nítorí tiẹ̀ ni mo ṣe yà sí wọn. In fact, mo gan complain, ọ̀rọ̀ mi gan yé. Serious, baby, I'm dying for you.
Ah ah, ẹ á better kẹ́ padà lọ bá girlfriend yẹn o. Ẹ ṣe máa dẹni lẹ́nu, kí ló ṣe fún yín? Torí èmi kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ jọ̀ọ́.
Owó ṣe fẹ́ gbọ́ mi. Ní táwọn gan right now náà pè mí.
Táwa ní ìyàwó yín?
Ìwọ ni, of course.
Èmi ẹ wá better kẹ́ lọ sọ fún wọn ní táwọn yẹn o àbí gbòòrò yìí pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ wò, I still have a lot to do here. Á better kẹ́ máa lọ, ìjọ.
Hello, baby.
So nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi sí ni wípé ó máa take an hour.
Bẹ́ẹ̀ni, kò lè ju 1 hour náà lọ.
Yes, darling.
Mommy, I want to drink water.
You want some water? Okay, darling. Màá bẹ́ẹ̀ get it.
Ẹ sister, ẹ wà ní sílá.
Ṣé mo wọ́n rí mi?
Of course. Ṣebí bọ̀bọ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀yin àti mummy nìyẹn. Wípé ó break heart mi.
Ìyá omi nìyẹn o.
John, can you explain to me what happened just now? Eh? Who is that lady? Ta ni lady yẹn náà? Tẹjọ́ ń fúnra yín lójú, tẹjọ́ ń ṣejú síra yín, tẹ̀ ń wora yín seductively. Ta ni ná? But come to think of it, Ladi, ó dà pé mo mọ̀ kọ̀dá, ó dà pé ọmọ ẹ̀ ní ọmọ tó mú dání yẹn.
Yeah, I think so. But kò kàn mí. Ọlọ́run á jogún ọmọ tàwa náà fún wa. Láìpẹ́ láì jìnnà.
Káàtì ẹ̀ má tó pẹ́ lọ sí.
Láàlú kí a máa débẹ̀ láìpẹ́.
Ẹ mo ti text wọn, wọ́n ti expect mi right.
Anyway, kí ni ká ṣe báyìí sìn? Àǹtí, bó ní restaurant yẹn àbí bar?
Just go straight to the right.
Alright, mo ti ní láti get omi fún wọn. Ẹ ṣe, bí a kàn let me get your water. Ẹ ṣe gan.
Yeah, thank you.
Ládi, ṣé o ti rí ilé ayé ẹ báyìí? Àbó o ti rí ilé ayé ẹ lóde? Ọjọ́ náà rèé bí àná yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ fún mi wípé ọmọ táànú gbé dání yẹn àti tó 6 years. Ṣé o mọ̀ pé ìwọ ló yẹ kó bímọ yẹn fún? Àbí ìwọ kọ́? Níjọ́ wẹ́dí ọmọ yẹn tó ṣàṣe tó bá yọ ọmọ yẹn jẹ́ tó ṣe rádaràda níjọ́ wẹ́dí ẹ̀. Ṣé o ti rí ilé ayé ẹ báyìí? Àbó o ti rí? Ẹ́ èyí tó lọ gbé sílé ìyẹn akọ ìbẹ́pẹ tó yẹ pé ó máa máa fò káàkiri. Bó ṣe lọ sí London ló lọ sí Amẹ́ríkà, ó ti lọ sí London báyìí o. Ńgbà tó bá yá, ó máa jù ẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni, a lọ bímọ fákátá. Kọ́yìnsọ́lá, abẹ́ta kò pe ẹ̀gbọ́n ẹ̀ kó bá sọ̀rọ̀ dáadáa níbi tó ṣe ń gbọ́. Sọ̀rọ̀ mi yé ẹ. Ṣé mo ti sọ fún wọn náà? Mo ní kó pe fiancé ẹ̀ wá. O ṣáà ti o ti parí school, o ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kó wá bẹ́ẹ̀ ṣe máa ṣe engagement. Mo fẹ́ rí ọmọ yín o. Mo fẹ́ rí ọmọ yín. Bẹ́ẹ̀ ni, torí mo fẹ́ gbé ọmọ yín dání báyìí. Mo fẹ́ rí ọmọ ọmọ mi. Ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣẹ́jú síra yín?
Bólú! Bólú! Kí ló ṣe? Kí ló ṣe? What? No, what's wrong with you? Your tummy. What happened to it? Ah, mommy! Mommy! What happened? Tell me, talk to me now. Ah, ẹ wo mommy ni o. Ó ní inú òun mi mọ́ o, inú bathroom wa mo ń fọ́n dáwọ́ ẹ̀wà ni mi ìmọ̀ tó ṣe. What happened to your tummy? Ẹ bá ń gbé mommy. Ẹ bá ń gbé. Driver!
Ṣayọ̀dà.
Yeah. Bólú!
Ṣayọ̀.
Bólú!
Ṣayọ̀dà.
Driver!
Ṣayọ̀. Ṣayọ̀.
Bólú, Bólú, talk to me. Talk to me.
Wọ́n ní ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ní?
Kò lé. Lórí ọ̀rọ̀ ọmọ tó ń gbé wá sí ìbà yẹn tí mọ́mí ń jẹ́ Àánú. Ará àdúgbò wọn ni mo jẹ́. Ọmọ ẹ̀dẹ̀kẹ̀rẹ́ ojú ọmọ tó dá sí mi, ìyá ẹ̀ náà dá sí mi. Ṣùgbọ́n a gbọ́ pé wọ́n ní pé ó ní ìdẹ̀jẹ̀. Mo wá wò pé bóyá mo lè render assistance yẹn kí n submit ẹ̀jẹ̀ fún un.
Ẹ dẹ̀ ní pé ará àdúgbò wọn lẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, ẹ fún mi ní few minutes. Hello? Nurse Titi? Please come to my office. Thank you. Ẹni sùúrù. Because wọ́n máa wá ń sìn, wọ́n máa mú yín lọ sí lab. Wọ́n máa lọ carry out test. Wọ́n máa wò bóyá ẹ̀jẹ̀ yín bá ti ọmọ yẹn mu.
No problem ma.
Ó máa take wa ní some time o.
No problem. All right ma.
Confirm O positive ni. Yeah, so ó túmọ̀ sí wípé ó lè fọmọ yẹn lẹ́jẹ̀. Since that they ti confirm ẹ̀ ń sìn, wà ní láti lọ sọ fún doctor, ṣó mọ̀, kán lè ní report yẹn. Ọ̀rẹ́ tètè lọ, má pẹ́.
Yes, ma.
How far, Nurse Titi?
I'm fine, ma. A ti gba blood sample man yẹn, a dẹ̀ ti carry out test ẹ̀. So O positive ni ma. Ó túmọ̀ sí wípé ó lè fọmọ yẹn lẹ́jẹ̀.
Okay. Má yẹ wá kọ́ sí.
Ó wà ní ward.
Okay. Ẹ̀yin lọ máa carry out gbogbo necessary thing.
All right, ma.
Uncle, ẹ pẹ̀lẹ́.
Ṣé kò rẹ̀ yín púpọ̀?
Ó sì kàn ń dùn mí ti ẹ̀ ń darí.
Ẹ̀yà bó ṣe máa ń rí ni. Tó bá wá fi di one hour time nísìnyí, ara yín á ti balẹ̀.
Ó ṣe.
Kẹ́ ṣáà make sure pé ẹ jẹ fruits àti àwọn oúnjẹ tó wà protein so that ẹ lè tètè regain blood yín padà.
Ó ṣe.
Kí ni kí n wá sọ fún àwọn ìyá òbí yẹn kán arrange fún yín bí owó?
Ah, ẹ wò, ibi ẹ̀rọ lọ̀rọ̀ wà o. Mi ì fẹ́ káwọn òbí ọmọ mọ̀ pé èmi mo wá fún wọn ní ẹ̀jẹ̀. Kí ẹ wà láàárín èmi àtọlọ́run, fọlọ́run bá bẹ̀rẹ̀ jọ ẹ kàn ṣóore yẹn fún mi.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ náà ni, àwa náà bá yín fẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣé gan.
Mommy, I'm okay now. I want to go home. Ìgbà wo la máa lọlé?
Darling, you will go home, okay? We'll soon discharge us. Èmi náà ti miss ẹ nílé. Don't worry, hmm? You will go home as soon as the doctor lets us go. Yeah? You feel better now. Eh?
Mommy and daughter.
No, stop ẹ máa ṣe kú tọ́jú wa o.
Mo ti sọ fún yín lọ́jọ́ yẹn pé kẹ́ ẹ calm down. Tẹ̀gbẹ́ lọ́jọ́ yẹn tẹ́ ẹ̀ ń panic, tẹ́ ẹ̀ ń ṣe ti rí báyìí sí.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ọmọ tó jẹ́ pé very smart kid ni, kò ń yọ mí lẹ́nu. Èmi àti ẹ̀dẹ̀ lájọ máa ń wà all the time. Ó kọ̀ dédé bẹ̀rẹ̀ sí ní lọ́nu mọ́lẹ̀ wá ní má panic. Ah, ẹ wò, ẹ jẹ́ panic o.
Mo understand yín, mo understand yín. But Olúwa ṣe wọ́n sìn, she's fine.
Anyway, ìgbà lẹ́ á fi pé ẹ máa fi wá sílẹ̀ báyìí?
Hopefully, ọ̀la tó máa discharge yín.
Torí mo ti ríṣẹ́ tẹ̀sí láàárẹ̀, ara ẹ̀ ti yá báyìí.
Bólú, you are fine now, ṣé? All right then. Mo kàn ní kí n yọjú sí yín náà ni, màá ti máa rí yín later.
All right. Okay, then ẹ ṣé gan-an Tọ́pẹ́. God bless you. So I can't wait for you to be home. I bought you plenty things. Plenty. Hmm?
Uncle Ladi, ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Àtọ̀.
Ẹ má bínú. Ẹ ní ẹ fẹ́ ní privacy pẹ̀lú mi.
Bẹ́ẹ̀.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Mo kàn fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan ni, mo dẹ̀ tún fẹ́ rán yín níṣẹ́ kan. But mo believe pé àtẹ̀bẹ̀ àti iṣẹ́ tí mo fẹ́ rán yín kò sí nǹkan tó nira nínú ẹ̀. Ọ̀rọ̀ nípa àánú ọ̀rẹ́ yín ni o. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Mo kàn ń sakọjìyà ní látijọ́ yìí. Àtijọ́ tèmi àti àánú ti gap, mi ò get ara mi. Iṣẹ́ mi ò lọ déédéé mọ́. Ìyàwó tí mo tún fẹ́ lẹ́yìn yẹn náà, ọ̀rọ̀ àwọn méjèèjì ò yéra wa. Gbogbo ẹ̀ kàn rí júlùjúlù. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ bá mi bẹ̀ ni.
Ẹ wò, ọ̀rẹ́ mi má tètè gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó ti move on pẹ̀lú life ẹ̀. Ṣé nǹkan tẹ wá pè mí fún nìyẹn?
Ẹ yẹ kẹ́ mọ̀ pé òun náà tó torí. Mo ti fojú àánú rí ẹ̀rẹ̀ rẹ̀. So kí wọ́n á tún wá lè gbéra mi wá lónìí láti máa bí àánú. Ah, tó bá jẹ́ gbangba ni ẹ̀sìn náà máa ń pè yẹn. Mo ṣe ní kí n fẹ́ sí mi sí kọ̀rọ̀ kó jí láàárín mi àti yín ló ti máa wáyé.
Anyway, màá bá yín bá sọ̀rọ̀.
Mi ò ní kó fẹ́ mi o. Ẹ kàn jẹ́ kó dáríjì mi. Torí Ọlọ́run ọba. Mo dẹ̀ believe pé tẹ́ bá lè bá mi ṣe àwọn nǹkan wọ̀nyí, gbogbo ohun tẹ́yin náà fẹ́ wọn tó yín lọ́wọ́. Lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́.
Uncle Ladi, ìyẹn ò ṣe problem.
Yeah.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣé gan.
Ẹ fọkàn ara yín balẹ̀. Everything will work okay.
A day I can never forget. Ọjọ́ náà rè o, memory.
Ṣé ẹ wà okay pẹ̀lú
Ah, very, very okay.
Ọjọ́ náà rè bí àná rẹ̀.
ẹ feel free.
All right.
You promise me you já mi kulẹ̀, abẹ́ òráyé. Ìwọ lọ́lọ́run mi ò dákun, ìwọ lọ́lọ́run mi ò
Tí mi ò dẹ̀ ṣẹ́, tí mi ò rò ẹ́, tó wá ba ìrìn àjò ayé mi jẹ́. Ibikíbi tó bá wà lórílẹ̀ ayé yìí, ò ní rí bá ti ṣe. Ò ní rí ọ̀nà gbígbà, wàá máa lé ní ò ní bá. Ìbànújẹ́ ayérayé Ọlọ́run bá mi gbé sínú ayé ẹ̀, ò ní ṣorí.
Dákẹ́ ẹnu ẹ! Kí ló ṣe ẹ náà? Sọ fún mi, kí ló ṣe ẹ? Ọmọ jẹ pé lọ, ọmọ ṣe ẹ ni. Ẹnu fún nípa ẹ̀ ṣọ́ọ̀ṣì lè rí ni. Ẹbí rẹ̀ bímọ fún. Dá mi lóhùn, kí ló ṣe ẹ? Báyìí bínú sí ẹ o.
Ẹ wò, kò ṣe pé ó wù mí náà láti máa ṣépè. Ṣùgbọ́n arákùnrin iṣẹ́ mi ó dẹ̀ ṣẹlẹ̀ dà mí. Gbogbo àti máa ti rántí pé kò jẹ́ kí n gbégbé sí ayé mi bí mo ṣe fẹ́. Gbogbo plans tí mo ní fún ayé mi kò jẹ́ kí n achieve it. And every 5th of May tó bá ti wáyé, òun ni mo máa ń rántí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣe fún mi. Ìdí nìyẹn tí mo ṣe ṣépè fún pé bí ìbànújẹ́ ṣe ń gún orí ọkàn tèmi náà ní every 5th of May, òun náà kò máa rí ìbànújẹ́ níbikíbi tó bá wà. Kò ṣe pé mi náà mú láìka tí máa ṣépè fún, àmọ́ ó ṣe mí.
Àánú, àánú, ò ní ìdẹ, àdúrà ló need. Kò yẹ sí, àdúrà ló need because ẹ ṣì lè pàdé, ó lè ti bímọ fún un.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí is one of those things tó máa ń ṣẹlẹ̀. Kò yẹ ẹ́ sìn, mo fẹ́ kó gbàgbé ẹ̀. Ṣùgbọ́n please,
Ṣe
Bólú ńkọ́?
Òun àti mọ́mí ti jáde.
Kò ní ebi ń pa mí.
Yeah.
Ebi ń pa mí gidi.
No problem, màá bá yín wá nǹkan fún yín kitchen.
May 5, May 5, ìṣẹ̀lẹ̀ ńlá wọ́n má ṣe o. Gbogbo igi ọlọ́lọ́pẹ̀ ń dùn.
Gbogbo ewé kọ́ lélẹ́wé ń já o.
Ẹ má bínú, wọ́n ti pè wọ́n sí wọ́n bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ kálẹ́ mà. Láti car wash tó wà ní car wash bus stop ni.
Okay.
Ẹ̀yin lè má mọ̀ mí, àmọ́ èmi ti tẹ̀lé ọ̀gá wa síbi rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀gá wa fọ mọ́tò lọ́dọ̀ wa ní ọ̀sán yìí ni. So gbogbo ẹrù tá a wá kúlẹ̀ nígbà tá a wá kó padà, ó wá gbàgbé ilé sí ilẹ̀ ńlẹ̀. Ìgbà tẹ́mi wá wò pé mo ti close, mo ṣe ní kí n mú wá fún wọn.
Next time ẹ̀yin náà tẹ́ bá fẹ́ bá anybody fọ mọ́tò, gbogbo ẹrù tẹ́ bá kó kúrò ní mọ́tò wọn, òun ni kẹ́ dá padà. No problem, abẹ́ fi jíṣẹ́. Báwo ni káàdì tí mo fún dókítà ṣe dé ọwọ́ Ṣayọ̀? Anyway.
Eégún gbohùn. Ọ̀yí tí ò yí. Àbá ìkálẹ̀. Mo ti pè yín tẹ́lẹ̀ náà. Mo wà ókè, mo kàn ní gbóhùn yín ni bàbá. Bẹ́ẹ̀ ni. All right, sir. Ẹ ṣé. Ọ̀yí tí ò yí. Ayí. Baby. Ó rẹ̀ mí bí.
Pẹ̀lẹ́.
Ah, ó rẹ̀ mí tẹnutẹnu.
Pẹ̀lẹ́. Ó gbà. Wọ́n ló ní káàdì. Ẹnìkan ló bẹ̀ mú wa, wọ́n ní ó gbàgbé ẹ̀sìn car wash àbí nǹkan kan.
Okay, ah, okay.
Wo dáadáa o, kó má dà pé omi dà sí.
Omi ò dá sí, omi ò dá sí. Mo ń bọ̀, jẹ́ kí n bú sínú orí, mo ń bọ̀.
Mr. Ṣayọ̀, ẹ padà wá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo kó o ṣe nǹkan tó dùn mí gan ṣá? Ẹ́ ládùúrú rẹ̀ tí ìwà àti mọ́mì ti ṣe fún èmi àtọmọ mi nínú ilé yìí. Ẹ́ ìwọ lọ fún ọmọ lẹ́jẹ̀ torí pé ẹ̀jẹ̀ wa àti ẹ̀jọ̀ match. Ẹ́ o wá sọ̀rọ̀ nǹkan fún mi. Kí ló tèkẹ́ láti sọ fún mi pé nǹkan bàbá yìí fẹ́ ṣe fún Bólú o? Ṣé bí a tún máa appreciate ẹ̀ mọ́ ni pé omi ló tuntun ṣe inú gbogbo ìtọ́ tó ṣe tẹ́lẹ̀. O ṣẹ̀ṣẹ̀ wáyé kí n máa go through the process of getting a card, writing a letter to appreciate whoever tó bá ṣe irú nǹkan báyẹn fún mi. Not knowing pé ẹni tájọ wà under the same roof ni. Why would you do that kind of a thing? Why?
Baby, nǹkan tó yẹ tẹ́lẹ̀, ẹni ló máa mọ̀.
Ìgbà wo gan ló ṣì travel gan-an? Lẹ́nu gbà ó sí gbà wò, irọ́ má sọ bẹ́ẹ̀. 6 months wá jẹ́ bí oṣù kan àbò jẹ́ bí 2 weeks.
Ok, òun lélẹ̀ yẹn àbí? Kò sí ọ̀rọ̀, má wọlé àwọn nílẹ̀ ní tìmọ̀.
Èèyàn lọ for good 6 months tó wá sọ pé ẹ ó ti ṣèjọ ṣe kinní kan pé gbà ó sí gbà ó. Ọmọ abroad gbé ẹ o, èmi lè parọ́ fún ẹ. Bẹ́ẹ̀ kọjọ́ nítorí Ọlọ́run, gbogbo promise tó make fún wa yìí. Ẹ má yẹ kó jẹ́ pọ̀rọ̀ rẹ̀ àwọn lásán. Ìgbà wo la máa submit pálí wa tó máa bá kó wọlé so that next trip tó máa lọ a máa lè jọ lọ.
Ibo tí ẹ ní à ń lọ gbà à ń lọ àgbọ̀ngàn tẹ̀ ń pariwo. Ibo làwa gan tá à mí kówó. Nàìjíríà táwa igan ó wà ń bẹ̀, má jẹ́ kí n tàn ẹ́. Ṣùgbọ́n àdúrà tèmi kan máa gbà fún ẹnì kankan wa ni pé k'Ọlọ́run gbé wa dé ibi ire ayọ̀ wa.
And guys, ẹ má jẹ́ máa miss as in máa miss báyìí. Báwo ni màá ṣe tó? Ó jẹ́ pé gbogbo squad yìí àjọ wà lókè, ayé ẹ̀ máa bá a.
Ọ̀rẹ́ mi, ibi tí mò ń mú ọ̀rọ̀ lọ gangan, òun ló sọ yẹn. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Wo bí mo ṣe wà yìí, ọ̀fun gbẹ mí, omi tí mo fẹ́ mu kò sí Nàìjíríà ara, ìlú òyìnbó ló wà.
Omi òkè.
Ọlọ́run ọba ń gbọ́. Ọ̀rẹ́, ìwọ náà wo squad wa bá ṣe jókòó yìí náà. Á kéré jù. Táwa náà bá wọ̀ lóyìnbó, àwọn bá mọ̀ fún àwọn náà gbàlejò náà. Àbí kí ni mo sọ yẹn náà? Wo bá wa ṣe rí. A kàn wà jobless ìlú yìí ni. Ìwọ náà wo bọ́dì wa náà.
A lo body ìlú yìí náà, body UK là ń lò náà, ṣó mọ̀ ni? Lágbára Ọlọ́run dẹ̀dẹ̀ ló gu Ọlọ́run ọba ní agbára Èdùmàrè, ibi tó ti máa rí owó tó máa fi help wa wọ ìlú yẹn, ọmọláyé ò máa ní mọ́bẹ̀ o, ògo ẹ̀ á máa búyọ o. Sórí etí àpò ẹ kò ní mọ́ títí tí ayé á fi parí, á máa dọ̀tí sí ni. Ọlọ́run wa, èmi ni mo sọ bẹ́ẹ̀. Àwa náà dẹ̀ rí bó ṣe máa jẹ́ fáwa náà nìyẹn o. Etí àpò àwa náà ò ní mọ́ o, ó máa máa dọ̀tí sí ni o.
Ẹ wo ẹ̀yin guys, club wọn sọ lọ́wọ́ báyìí ní Nàìjíríà?
Ọ̀rẹ́, club yapa gan o, Ọlọ́run bá ń gbọ́ àìkán táwọn fowó ṣe ń lu yìí nìyẹn.
Club yapa, but there's one particular club ta lọ last yẹn. Okay, Kilox.
Kilos, ó dà pé ibi tí a ti rí ọmọ ilẹ̀ Afcas yẹn ta gbé ta já sílẹ̀ ní Island lọ́jọ́ yẹn.
Ó gbà, ó gbà, ó gbà.
Ah, club yẹn bad gan o, àmọ́ tówó bá wà ní o.
Ìyẹn ló kéré jù. Owó ó bí tí gan nǹkan tó wà lẹ̀ pa.
Wow.
Bàbá jẹ ọgbà yẹn tán, mo la máa sùn.
Ah ah. Elisam Hotel. Ah! Bọ̀bọ̀, hotel yẹn mad. Ẹ ròyìn fún ni. Paradise ni.
O mi lè parọ́ fún ẹ, Elisam tó sọ yẹn gangan ni. Sórí tó bá dé hotel yẹn, ó máa dàbí ẹni pé abroad ló ṣe wà ní pé hotel tí dé ìlú rárá. Ṣé ah, kí ló ń fẹ́ bẹ̀ tí wọn ò fi tẹ́ lọ́rùn? Service wọn ni, everything about them, ọmọ 100% ni.
Elisa, aṣọ ibo nìyẹn wà?
Ọ̀ ok, mo ti gbà pé o ti kúrò nílé tipẹ́. O mọ tó bá débi Láàrò, ibi junction Láàrò yẹn, ibi roundabout yẹn, o máa yà by the right, bẹ́ẹ̀ ni pé lọ sọ́nà bíi Dangote níbi Ìbẹ̀ṣẹ̀ Road. So tó bá ti débi Ẹ̀gbádò Grammar School, adjacent ẹ̀ báyìí, olùmọ̀rí junction yẹn ló yà wọ́n ní hotel yẹn ni. Tó bá ti wọ ọmọ yìí, wàá ti rí big hotel, bàbá ńlá hotel. Ọmọ ibẹ̀ tó bá débẹ̀, ó máa yanu ha, òrẹ̀ yín lè panu dé.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, sórí sílé ni àwọn surprise ṣòye àbí o ti change ìyàwó ti di bọ́ọ̀lù ẹ̀gẹ́ àwọn ti bí eléyìí tí wọ́n wọlé pẹ́ ti gbà ó ti change.
Nínú kí nìyẹn o? Láti máa gbọ́ kí ni ìtumọ̀ àkókò?
Ó dá bá nílẹ̀.
Ayé mi máa ń dá
Báwo ni?
iṣẹ́ ẹ̀kọ́ tó
Ó sì máa ń ṣe bẹ́ẹ̀.
Brọ́dà mi, Aláùsá, ATM gbogbo Yorùbá. Ẹ̀gbọ́n mi, orúkọ wa ló kí mi o. Ó ga. Àdìgún kọ̀ ẹ kejì Francis tó máa ṣiṣẹ́ lóko. Ẹ ó ga, máa pè é kó ṣe lọ fún táìmù ẹ̀.
Ṣayọ̀.
Mo ti pẹ́ jù gba ọ̀gá mi tó sí.
Ṣayọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí kó ti pẹ́ jù. Ó mọ̀ kí wàhálà tiẹ̀ là ń bá kiri.
Wàhálà mi?
Yes.
Ọmọ náà dàbó ló wà?
Ó wà ní mọ́tò ń sàlẹ̀.
Ẹ mú wọlé.
Ah ah, a ṣe máa mú wọlé bẹ́ẹ̀ yẹn. Níwọ̀ tí mo mọ̀ dáadáa pé o ní taste. Mo ní kí n wá pè é kó wá wò náà ni now.
Yeah, let's go there.
Mo bọ̀ wáyé mo já sí. Ah! Dàrú. Orí ìyá mi gbà mí. Ah! Kí n ti dúró táwọn kí n ti dúró tí wọ́n. Ah! Mo ti dọ̀kọ̀ tó lè gbà mí lọ. Ẹ tani tani tani? Ah! Ta ló paná? Ẹ jọ̀ọ́ tó lọ. Talele talele talele. Ah! Yẹ ẹ ah ah ọgbẹ́ jọ. Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? Ah! Mo rí ẹjọ́ yẹ. Ah! Yẹ yẹ ah yẹ ẹjọ́ ẹjọ́. Ah ah yẹ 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 ah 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 yẹ yẹ ah ah.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kò ń ṣe ọ̀rọ̀ tó pọ̀ náà, but mi ì mọ bó ṣe máa rí lára ẹ̀. Màá wò pé níyì gangan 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 máa sọ fún ẹ. Ọ̀rọ̀ lórí ọmọ àánú tó ń gbélé yín ni. Mo rí wípé ẹ̀yin méjèèjì ó dà pé ẹ ní feelings fúnra yín. Mo wá wò wípé kí ló tẹ̀yin méjèèjì ẹ̀ kan pọkàn pọ̀ kẹ́ kúkú fẹ́ra yín. At least gbogbo ọmọ tó ń gbé kiri látijọ́ yìí náà kò sí ìtó lórí tó nídìí nínú wọn. Kó kúkú fẹ́ ọmọ yìí kò bá nǹkan kan dé.
Dan, sórí ọ̀rọ̀ ọmọ yín tó mẹ́nu báyìí, ọ̀rọ̀ ńlá ni o.
Yeah. Ṣé wọ́n ti first travel mi tí mo dé tí wàá táwọn ṣìgò tẹ́ gbọ́mọ wá fún mi?
Yes, mo rántí.
Sórí ọmọ ọjọ́ yẹn tẹ́ gbé fún mi yẹn, òun ni àánú tó wà nílé wa yẹn.
Wà, ìyẹn ti pẹ́ gan náà. Báwo ló ṣe wá mọ̀ pé òun ni?
Ṣé wọ́n rántí pé true mom sí làánú fi wá sílé wa?
Gbogbo alámọ̀ yẹn, of course.
Sórí every May 5, ó máa ń sákò lọ́jọ́ yẹn lára kàlẹ́ndà rẹ̀. A máa wá sunkún, a máa ṣépè, a máa ronú. Ó ti máa ń ṣe several times. Wá jọ́ kan mo wá pè é. Mo ní kàn máa ní wáyé tó máa ṣépè ní déètì bákálà ẹ̀ ló bá ṣe fún mi. Nínú ọ̀rọ̀ tó wá sọ, mo fún mi pé èmi lẹni náà.
Irọ́.
Ṣọ́rọ́ ọmọ ọwọ́ ẹ̀ yẹn, èmi ni mo ní.
Ah, Ṣayọ̀, ah, ó ti ń wọṣẹ́ obìnrin. Má jẹ́ kọ́mọ yìí tàn ẹ́. Kó má jẹ́ pé torí ilé ọlá torí yìí ló ranjú mọ́ ló ṣe pé kó ń gbọ̀nà yẹn wọlé sí ẹ lára.
Ọ̀rẹ́ kò rí bẹ́ẹ̀ o. Ṣo fẹ́ gbọ́ mi? Ṣorí ní ọjọ́ yẹn, èmi ni mo disvirgin ẹ̀. And kò mọ̀ pé èmi lẹni náà dè ní mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ kò burú, ó má sọ fún mi.
Ah!
Ẹ ọmọ ti wà láàárín yín báyìí, ọjà tí ọmọ bá dẹ̀ ti wọ̀, òkúta ti wọ̀, ó má sọ fún mi.
Pàdí mi, mi ò lè sọ̀rọ̀ ẹ̀.
Ó má sọ ni.
Ọ̀ọ̀. Ọmọ tó jẹ́ pé kò tí mẹ́ tó ṣe kinní yẹn fún. Everything báyìí ló máa ń ṣépè ribiribi. Èpè ńláńlá. Pàdí mi, tí n bá fi sọ pé èmi lẹni náà, ó máa dán mi down, àti ló máa pa mí dànù ni. Kí ló sọ yìí? Kò lè work. Kò lè work o. Ah, kò lè work. Mi ò lè sọ. Ah, mi ò lè sọ o. Mi ò lè sọ o.
Ṣayọ̀! Ṣayọ̀! Níwọ̀! Ah! This is unbelievable. So it's been you all this while. Ìwọ làìdá tó ń gbénú èèyàn tó fi ń pèèyàn láláìdá. Aṣẹ́ranko ni ẹ́ tó ń daṣọ èèyàn bọ́ra. Àlejò ń gbé inú ilé yìí for the past 6 years. Àjọ ìjẹ àjọ òun Ṣayọ̀. Aṣèwọ̀ ló wùwà ìdá yìí sí mi. Ah, ẹlẹ́dàá mi á dá fún ẹ. Tí wọ́n mi bá dé. Torí ìyá dáadáa ní sí mi kò ṣẹ̀mí ní ọjọ́ kan. Ó ń tọ́jú mi ni. Kò ṣàlàyé rẹ̀ fún mọ́mì. Gbogbo ìwà burúkú, ìwà irọ́ kan tó wù sí mi, kò ṣàlàyé fún wọn. Torí èní kò ní dọ̀là ni mo máa kúrò nínú ilé yìí. Tó ti gbọ́, torí mo lè imagine kí n máa gbé nínú ilé yìí kí n máa rí ẹ. I'm gone for good, okay? Good day. Sorry for yourself.
What? Why did you do this to me? Why did you do this to me? We live together in this house. You're the only child I have, and you can't confide in me. For 6 years. Ó dẹ̀ fi mí sínú òkùnkùn. I'm supposed to be your best friend. I'm supposed to be your confidant. You should know things about me. I should know things about you. You're the only child I have. And you kept quiet for so long. I wonder. Tí bá ṣe wà nínú ilé, ọmọ yẹn láti kékeré, á máa wá tẹ̀lé mi káàkiri. Títí tó fi pé 1, 2, 3, 4, 5. Ọmọ yẹn máa tẹ̀lé mi ni. Anywhere tí báwo máa tẹ̀lé mi, mo para mi ni mo ń ṣe lóore. Ọmọ mi dà? Where's my grandchild? Pé fún mi. Pé lórí fóònù pé àánú sì sìn fún mi.
Kò ní gbàgò.
Mo ní kò pé ń sìn pé.
Àbí ó dáa tó bá ro tiwa tí ẹ̀rọ tọmọ ẹ̀ yìí, tó tọmọ yìí, àbí ọmọ kékeré lóyìn ń pè é ni. Gbogbo nǹkan tó ń ṣe yìí ló ń rí i. Ó ti tó.
Kó má pè mí, kí ló pè mí fún?
Ó dé bá sọ̀rọ̀.
I don't want to talk to him or any member of his family.
Kò gbé. Ṣé o ti rí? Báwo ló ṣe máa gbàgbó? Ìwọ náà imagine kó ní àbúrò obìnrin kó jẹ́ mo bímọ lé ẹ̀, kó wá jóbìnrin kọkùnrin ṣerú ẹ̀ fún wà wá ní kó gbàgbó, kò lè pick call ẹ̀ náà. Báwo ló yẹ máa pick call ẹ̀? Let me call her myself. Imagine ọmọ ọwọ́ ẹ̀ bó ṣe fine tó, ó jẹ́ kó rí gbé lọ.
Mi ò fẹ́ bá sọ kankan, èṣù ni, èṣù ní Ṣayọ̀. Èṣù ní Ṣayọ̀.
Ṣé o tún wo màmá ẹ̀ ló tún pè yìí?
Kó má pè mí, kó má pè mí. Kó má pè mí, kí ló pè mí fún?
Ṣé o ti rí nǹkan tó sọ mí dà? Ṣé o rí nǹkan tó sọ mí dà? Ọmọ yẹn ò gbàgbó mi. Ó ti jẹ́ kó disrespect mi.
I don't want to talk to them. Kó fi mi sílẹ̀ tàbí iṣẹ́ ìtọ́ṣe ilé ayé mi ò tó mi. Kó fi mi sílẹ̀.
Àánú píkọ́ mi, wọ́n máa wá ọmọ ọmọ mi jáde fún mi o. Torí ọ̀dájú ni ẹ́. Ọ̀dájú burúkú ni ẹ́. O dẹ̀ decide láti fìyà jẹ mí. Ah, this is very bad. This is absolutely very bad. Ah, Ọlọ́run.
Tó bá ń bá Ṣayọ̀ jà, ṣó tún bá mọ́mì ẹ̀ náà jà ni?
Kó fi mi sílẹ̀, ṣe ìtọ́ṣe ilé ayé mi ò tó ní. Kí ló tún pè mí fún? Kí ló pè mí fún?
Tí ẹ̀ bá ìyá yẹn sọ̀rọ̀, tó bá ń bá Ṣayọ̀ jà, ṣó tún bá ìyá jà ni? Táwọn ló tún pè é.
Àwọn náà tún pè é. Báwọn sọ̀rọ̀. Àánú má sunkún, mọ́mì ló ń sọ̀rọ̀. Níbo ló wà gángan máa bọ̀? Ṣé o ti rí báyìí? Gbà.
Hello? Hello? Hello, Anu?
Ẹ̀lú àánú báwo?
Hello?
Ó sunkún ni náà, ṣé ò lè rí kọ́ńké ni?
Kò sọ̀rọ̀, kò sunkún ni.
You see, you must look for that baby. You must look for a way to get that baby out now. Mo fẹ́ rọmọ yẹn.
Àánú, ó ṣe ọkọ mi. Ọlọ́run àdó ẹ̀mí, Ọlọ́run ò ní dójú tì ẹ́ o. Gbogbo nǹkan tó bá dáwọ́lé báyìí, ó máa yọrí sí rere. Ṣebí ọjọ́ náà rèé bí àná nígbà tí Ládì tó hùwà tó hù sí ẹ, ó tún fìyẹn ṣe, mo tún ní kó wá, tó wá bá mi, ó máa ṣe gan ni. Inú ẹ̀ máa dùn, ayọ̀ ẹ̀ máa kún o. Ṣé o rí gbogbo nǹkan tó ń mí nínú nǹkan ẹ̀ àti tí ò mí kò kúkú ní bàjẹ́.
Àmì máa.
Wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà.
Àmì máa. Mọ́mì, ẹ wò, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Dìde jókòó.
Èmi náà lè gbàgbé gbogbo orí tẹ́ ti ṣe inú ayé mi pátápátá. Gbogbo ìwà tẹ́ ẹ̀ hù sí mi, bẹ́ẹ̀ ṣe náì sí mi, òun ló jẹ́ kí èmi náà jẹ́ yín lọ́wọ́ kan. Ṣe understand ma? Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ ilé ayé bó ṣe sọ rèé, wọ́n ní nǹkan tí èèyàn bá ṣe ló máa gbà. Ẹni tó bá ṣe rere, á kẹsàn. Ẹni tó bá ṣe aburú náà, á kẹsàn. So oore tẹ́yin náà ṣe ló jẹ́ kẹ́yin náà máa gba gbogbo ilé lọ́jọ́ ìní. Ẹ ṣé, mo dúpẹ́ ni mà. Besides, Ládì, bó mo fẹ́ ti sè, èṣù tí yẹn ti mọ̀ ni, ó better than angel tí yẹn ṣẹ̀ṣẹ̀ meet. Èmi náà mo nífẹ̀ẹ́ Ládì. Kò dẹ̀ ṣe wípé bóyá mo ti ní ẹnìkan pàtó tí mò ń fẹ́. No, mi ò tí ní anybody. Nígbà tí kọ́ ọ̀dẹ fẹ́ pọ̀ jù, ojoojúmọ́ àwọn ọ̀rẹ́ mi wọ́n jẹ́ ń gbádùn oríṣiríṣi wá. Ìgbà tó èmi náà wá rí pé okay, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ni mo ṣe forgive ẹ pé okay, let's start afresh.
Ah, ó ṣe ọkọ mi, ó ṣe.
Mọ́mì, Ọlọ́run má jẹ́.
Ó ṣe.
Ẹ má kúnlẹ̀ fún mi mọ́, ẹ jọ̀ọ́.
Dìde jókòó. Ah, ó ní gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. Ọlọ́run nìkan lọ́ba olóore. Ha, inú mi dùn gan. Ọmọ mi ń kọ́.
Ah, ẹ wo, àlàáfíà ló wà torí wàhálà máa ń pọ̀. Mo lè fẹ́ kó máa stress mi, mo ṣe ní kó dúró kí mi dá wá.
Jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ìgbà tó bá ń bọ̀ bíbá kó máa mú wá. Torí igi àfẹ́sẹ́yìn èèyàn kì í fi ṣeré o. Ṣé o ti gbọ́? Ah, ó ṣe gan ni. Ó ṣe.
Ẹ ṣé mọ́mì. Ẹ àwọn tẹ̀sí máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ sí pọ̀. Àwọn ọ̀rẹ́ méjì kan wà, wọ́n try fún mi gan. Gan. Àìmọye ìgbà míì tọkọ máa dédé pè mí pé ah, kí n pè ń sìn, kí n panú sí o, ó ti wà in good mood o, tèmi náà máa pè. Ìgbà míì á gbé, ìgbà míì kò ní gbé. Wọ́n á bá mi bá sọ̀rọ̀. Tí máa lọ sọ́dọ̀ wọn báyìí, àwọn náà máa tọ́jú mi títí tó máa fi dé, títí tọ́rọ̀ àwọn méjèèjì fi wọ̀, tó fi di pé àtúnpadà sípò tá a wà ilé ni. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Màá sì invite wọn wá, ọ̀kẹ́ kọ́ bá mi pè wọ́n lórí aago.
Òótọ́, in fact, wọ́n ti ẹ̀rí yẹn ṣe. Ẹ̀yìn mi ló ti ń pè ọmọ mi, àmọ́ oríṣiríṣi ọ̀rẹ́ náà ló wà. Sọ pé àwọn ọ̀rẹ́ mi wà, wọn ò ní fẹ́ kíyàn ṣoore rẹ̀. Kọ́yẹ́ pẹ́ lómi ní tẹ́pọ̀ rẹ̀ burúkú ni. Ó mọ̀ pé ní tòótọ́ ni Ládì nífẹ̀ẹ́ mi. Bó ṣe máa máa bá arin wa jẹ́, òun ló máa wá. Àmọ́ òun kò ṣe tiẹ̀. Èmi náà dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, gbogbo oore tóun náà ṣe fún wa tó jẹ́ káàrin mi àti Ládì tó, Ọlọ́run á bá mi tó lé ayé títí ẹ̀ náà. Gbogbo ibi tí òrè ọkùnrin sí, Ọlọ́run á bá mi ṣe fún. Ọ̀rẹ́ gidi ni, àmọ́ àbúrò àdúpẹ́ fọlọ́.
Olúwa ṣe. Bá mi kí ọ̀rẹ́ ẹ̀ dáadáa.
Yes, ma, ẹ ṣé.
Ah, bá mi kí ọ̀rẹ́ ẹ̀, ó ṣe é. Ó ṣe ọkọ mi.
Máa jíṣẹ́ fún mo ti miss yín, mọ́ mi.
Èmi gan miss ẹ. Ah.
Ládi! Ládi! Dúró, kí ni gbogbo rọ́bì tí mo rí nínú sitting room yẹn? Ẹ́ ta ni lẹ́yìn tó wà nínú sitting room yẹn?
Kí ló tó ń ṣe báyìí? Mo ní kí ló dé tó ń ṣe báyìí?
Tó bá rí nǹkan tó rí rí àbí nǹkan tó yà ẹ́ lẹ́nu síbò yẹ kó pè mí wọ́n náà wọn kò dẹ̀ bí mi kí n dẹ̀ explain fún ẹ.
So torí pé mo ti travel sí ìjọba, mo ti travel náà torí pé ògùn bàbá gbóbìnrin wá wọ́n sí lọ́sẹ̀ ní àwọn obìnrin o, obìnrin tó ti fẹ́ rí àbí tó ti fi mo fẹ́ lòbí, ó wá gbé wá sínú títí room, ó wá ìjókòó síbẹ̀ yẹn.
Fún mi, ọmọ dẹ̀ take it easy. Kí ló ṣẹlẹ̀ báyìí náà? Triple travel, o dẹ̀ dé, o tí ì rí sójú, o wọnú ilé, o dẹ̀ ń pariwo lé mi lórí. Òkè tí o bá yé ẹ, ó better kó jẹ́ kí mọ́mí wọlé. Tí mọ́mí bá dé, gbogbo nǹkan tó ń pariwo lé lórí, ó máa yé ẹ kedere. Èmi sọ jù ẹ lọ.
So èmi ni wèrè, èmi lọ̀dẹ̀ tó ń pariwo, èmi lẹ́jẹ̀ tó ń gbà mí. So mi need explanation pé tí bá rí obìnrin àjòjì nínú ilé mi kí n ṣe lọ́wọ́ ẹ̀. So èmi lọ̀dẹ̀, ó wá ní kó má gbóhùn mi, ó sì máa gbóhùn èmi àti ẹ o, ó máa gbóhùn èmi àti ẹ torí mo mọ̀ dáadáa. Tó bá pè mí àti ex boyfriend mi lábàjọ́ dúró, tàbí tó bá pè mí lórí fóònù, ó mọ reaction ẹ o, mo mọ reaction ẹ dáadáa. So let me, don't toy with me, don't toy with my emotions, don't even dare me, don't dare me.
Mo bẹ̀ ẹ́ o, torí ọjọ́ ìjà o. Ọmọ tó jókòó sí sitting room yẹn, má lọ bá, má lọ pariwo lé lórí o. Má lọ bá o, kò sí nǹkan tó kàn wá àti ẹ papọ̀ o. Ẹni tí ò bá yí ẹ, tí wọ́n bá ti wọlé bí wọ́n, ó máa yí ẹ kedere. Simple.
Láyé owó kéré, láyé wá sí ìbàbá ìfẹ́ fún mi, láyé wá sí ìbàyẹ̀.
Àwọn òbólú kò jẹun látàárọ̀. Abẹ títí látàárọ̀ kò jẹun, ó lóun ò jẹ. Ó tiẹ̀ mu tíì lásán. Ó wá mọ nǹkan tó sọ.
Kí ló sọ?
Ó ní ìwọ ni problem òun. Ó ní ìwọ ló jẹ́ kóun jẹun.
Èmi? Kí ni problem wọn mi? Òun ló máa jẹ. Ń gbọ́ ọkọ mi. Báwo ni kí n gbọ́ kí ni mo ṣe fún ẹ?
Torí pé ẹ̀ ń gbé calls daddy mi.
What? Bólú ni wọ́n ṣe wá sọ pé ò ní jẹun. By the way, báwo ló ṣe mọ̀ kí mi ò kí n daddy ẹ̀ ló ń pè ní mo wá gbé kọ́lẹ̀? Báwo ni wọ́n ṣe mọ̀?
Ọmọ ẹ̀pẹ́ ń jà.
Ah. Ṣé daddy o bá daddy sọ̀rọ̀ àbóhùn ló sọ gbogbo nǹkan tó ń sọ yìí fún ẹ? Báwo ló ṣe wá mọ̀?
Nǹkan ọmọ náà ni.
Ó dáa, má ṣe rẹ léṣe sí mi lọ́rùn ọkọ mi. Má sọ fún mi pé ò ní jẹun. Kí ló fẹ́ kí n ṣe báyìí? Kí ni nǹkan tó fẹ́?
Fẹ́ kẹ́ dáríjì òun, kẹ́ máa ṣe tẹ́ ṣe ń ṣe tẹ́lẹ̀ torí ọjọ́ ọ̀la mi.
Ah, lórúkọ Jésù ọkọ mi àmì jẹ́. Ẹ Ọlọ́run bá mi wò ẹ́ fún mi. Ọlọ́run á wò ẹ́ fún wa. Ẹ wàá dàgbà, ò ní ṣánkú mọ́ mi lójú. Mi ní mo sáré ẹ̀. Mi ti gbọ́ ọkọ mi, ṣó ti gbọ́. Ẹ má worry, mo ti dáríjì daddy ẹ̀, ṣó ti gbọ́. Mi dẹ̀ ní bàjá mọ́. You're welcome, darling. Ṣé wàá jẹun sìn? Má kó bá mi. Báwo ló ṣe máa ní ìwọ ní jẹun? I love you.
Ṣó ti ẹ̀ rí àwọn ọmọ tá à ń bí nowadays? They are something else. Ìjà tí àwa ọ̀rẹ́ ẹ̀ ta parí tì láàárín wa àti Ṣayọ̀ lọ́mọ ẹ̀ wá parí wẹ́rẹ́. Ẹ́ ó mà ga o.
Àbí o, kí ló expect?
Hey!
Kí ló fẹ́ ṣe?
Will you eat now?
Ṣé wàá jẹun sí i?
Ó yá. Ẹ bá ń fún lóúnjẹ, ẹ bá ń fún lóúnjẹ. Àbí tó bá ti di pé ọ̀rọ̀ kò sọ̀rọ̀ oúnjẹ ọ̀rọ̀.
Dákun ni ìwọ lọlọ́run mi ò dábọ̀, ìwọ lọlọ́run mi ò má dá mi fún yà jẹ. Abánimúlẹ̀ má máa dá ní ẹ o. Ìwọ lọlọ́run mi ò dákun, ìwọ lọlọ́run mi ò dábọ̀, ìwọ lọlọ́run mi ò ìrẹ́ ní. Má dá mi fún yà jẹ. Ọlọ́run mi, mo sáàdì ọ, ìwọ ni, ìwọ ni, ìwọ lọlọ́run mi. Gbà mí òun